أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين عونك يا معين. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين. اللهم صل وسلم وبارك على سيدنا وحبيبنا ومولانا محمد.
صلى الله عليه وسلم.
أيوة النبي dáadáa.
صلى الله عليه وسلم.
وعلى آله وأصحابه وسلم. آمين. Adá ọpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Àlékún ìkẹ́ Ọlọ́run àti àlékún ìgẹ́ rẹ̀ kó bá aláyé la ọ̀run ànábùwà Muhammad sallallahu alaihi wasallam. Ládá sàlátù kó bá àwọn sọ̀hábà nábì, àwọn ará alẹ́ ànábì, àwọn ọmọ ànábì, gbogbo àwọn ẹni rere tí wọ́n gba iṣẹ́ fún àwọn àtàbíùn, àwọn àtàbíùn tàbíìn, gbogbo wọn bẹ́ẹ̀ Ọlọ́run bá wa mú ládá sàlátù bá ẹnì kọ̀ọ̀kan wọn.
Àmín.
Láti rí àlùfáà àgbà Sheikh Alimi Bujanta, Ọlọ́run bá wa ṣàlékún àforíjì fún wọn sí. Bàbá wa onímọ̀ kárí ayé Sheikh Adam Abdallah Ilori Alamatu Sudani, Ọlọ́run bá wa ṣàlékún àforíjì fún wọn sí. Bàbá wa àgbà mufti àkọ́kọ́ fún ìlú Ìlọrin àti agbègbè rẹ̀, bàbá wa àgbà ní Mọ̀sìngbà, Alájí àgbà, bá wa ṣàlékún àforíjì fún wọn sí. Àlùfáà wa àgbà Sheikh Muhammad Yusuf Al-Abhaji, Ọlọ́run bá wa ṣàlékún àforíjì fún wọn sí. Àlùfáà wa àgbà lókè Àgòdì, àlùfáà wa àgbà Àgbárígidómọ̀ oníwàásí àgbáyé, àlùfáà àgbà Bíkan, àfáà àgbà Ńsòrò, àfáà àgbà Nsàlẹ̀ Àṣà, gbogbo àwọn àfáà àgbà tànátàná bẹ́ẹ̀ tó fi dé rí àlùfáà wa àgbà Ayùnrẹ́, àlùfáà wa àgbà Ńkọ̀rọ̀, àlùfáà wa àgbà ní òde àfáǹdá, Sheikh wa Ahmad Rifai Nda Salati, gbogbo wọn bẹ́ẹ̀ Ọlọ́run bá wa ṣàlékún àforíjì fẹ́ni kọ̀ọ̀kan wọn. Gbogbo àwọn tí wọ́n máa yè wọn lọ́wọ́ mọ́jọ́ bàjẹ́. Àlùfáà wa àgbà almarhum Sheikh Hamza Abdulrahim babaláyé gbà mí tànà, Ọlọ́run bá wa ṣàlékún àforíjì fáwọn náà àtàwọn tí wọ́n lè bá wọ́n láti wọ́n gba àwọn tí wọ́n ṣẹ́kù láàyè kọ̀ọ̀kan, má báyé wọn jẹ́, wọ́n dáyé wọn rú o. Àlùfáà wa àgbà lónìí fún gbogbo àgbáńlá ayé tí ò rújú tí ó dàrú, àyè tán jòkó sí àyè àgbà ni mímọ́ àgbà ní ń bẹ láàyè náà, àwọn àgbáńlá ayé àwọn àgbàlagbà ni wọ́n sì darí wáyè náà tó rán mọ̀ páyè náà àyè àgbà ni. Samahatu Sheikh Muhammad Habibullah Adam Abdallah Ilori Babalagege,
Hafidhahullahu wa ra'ah.
báwa ṣàlékún ẹ̀mí gígùn fún wọn sí, àlékún àlàáfíà ara fún wọn sí, àlékún ìjẹjà lérí ọ̀tá fún wọn sí.
Àmín. Àmín.
Gbogbo tí ń jẹ́ ọ̀tá fún Babalágége nílé nítòsí, ọmọ kéwú àbíjẹmọ́ ni ń gbọ́ wọn, ń ríṣẹ́ wọn, inú wa ń bí Ọlọ́run mọ́jọ orí nǹkan rẹ̀ ṣe láyé tí ó fi kú. Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run. Ní ìkàlẹ̀ àlùfáà wa Samahatul Alimu Rabbani Asheikh Abdulwasi' Salman Waliyullah Atayese Jakmel Asadul Waizin, ọmọ Babalágége,
Adamallahu hayatahu.
Abu Royal, latest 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 in town. Inú àfóhùn kò tíì sí, inú àfóhùn wà sí kò sí, àfóhùn jálàbí awò náà àti rí, àfáà kọmọkéwú àtúnwò náà àti rí. Bàbá wa àgbà yára sẹ́sìn lẹ́nu jó ní Monday sóní Jímọ̀ yìí, ẹ̀wà táyé ṣe gílò sí ó kọjá bẹ́ẹ̀. Ẹ̀yin náà sọnù rédíò, bàbá wa ń dẹ́ sí i, bàbá tó wá ń sẹ̀lẹ̀ kẹjọ, bàbá tó wá ń sẹ̀mí pé mọ̀mẹ́ dáadáa, Ọlọ́run jẹ́ mọ́ wa dáadáa. A fi ìkàlẹ̀ àwọn àlùfáà wa kí Sheikh wa al-Imam Sheikh Lukman Furanga Al-Abhaji Mufasirunu ní Àgbàjì, Ọlọ́run jẹ́ àárín yín pẹ́. Ọmọ Babalágége làwọn náà, wọ́n tún wá ṣẹ̀ darí ilé agbára lọ́dọ̀ Babalágége ni lóye káwọn náà mọ smile kó mọ bọ́ sí rọrùn bá nì. Ọmọ Babalágége náà, Ọlọ́run má fi nǹkan kan ṣe yín o.
Àmín.
Gbogbo àwọn àlùfáà níkàlẹ̀, bàbá bàbá ẹ mọ̀ wá dáadáa sí i. Bàbá wa àgbà Ìmáàmù Káfàtà, bàbá ṣẹ̀ darí Ìbàdàn ni. Àlùfáà wa Sheikh wa Muhammad Isa Ayára Sẹ́sìn, Ọlọ́run jẹ́ àárín yín pé bàbá. Àti bàbá wa àgbà Sheikh wa Abdulaziz, bàbá wa Ayára Sẹ́sìn, ọba tó ti ṣe yín bèjì tọ́lọ́run tànàbùwà Muhammad jẹ́ tó ń bá dálì jẹ́ náà, ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Bàbá wa àgbà olójòkú, Ọlọ́run jẹ́ mọ́ wa dáadáa sí i. Ọba ti ṣe yín lágbàlagbà rẹ̀, má jẹ́ rí àyọwọ́kọ́wọ́ o. Ọgbà ẹ̀yìn àlùfáà ní ìkàlẹ̀, Ọlọ́run jẹ́ mọ́ wa dáadáa sí i, lálùbáríkà rẹ̀ ni Ọlọ́run. A síwájú kí a tó máa lọ, yóò wù wá láti gbọ́hùn sálámù ẹlẹ́nu bàbá wa àgbà Àtayéṣe, ọmọ Babalágége. Ìfẹ́ àwọn ẹni Ọlọ́run tó bá ti wọnú ara, tó bá ti domi àtẹ̀jẹ̀, ìmọ̀ dá fún yẹn sí ni. Hayyakumullah. Gbogbo àwọn ọmọ kí ó níkàlẹ̀ àti gbogbo àwọn ẹni tí wọ́n ń wò yín jákèjádò àgbáńláyé, lọ́kùnrin àti lóbìnrin, wọ́n fẹ́ gbọ́hùn sálámà yín sá. Hayyakumullah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Wa alaikumus salam.
Wa rahmatullahi wa barakatuh.
Naam, akíra wa pé jumu'a mubaraka, jumu'atun mufida, Ọlọ́run já sọ ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé. Naam, síwájú kí a tó wọnú tafsir, ká tó wọnú mawdu' wa lónìí, a ní presentation àti ọ̀rọ̀ bàbá ẹ ṣeun, bàbá ẹ kú iṣẹ́, amọ̀yí yín, a sì màpọ́nlé yín gẹ́gẹ́ bí ààyè àti ọ́fíìsì tá a jòkó sí. Àlùfáà wa Salman, máa bọ̀ wá sí àyè. Bàbá wa àgbà ayára sẹ́sìn, Ọlọ́run yára yín pẹ́. Àlùfáà wa Salman Abdulwasi Salman, àwọn ni à ń wò yìí. Wọ́n kọ orin kan fún bàbá àgbà Lágége. Orin yìí, nígbà tá a wò ó, a rí i pé ẹ̀yìn àti ẹkú iṣẹ́ ní jẹ́ fún bàbá wa àgbà Lágége àti ìfiwá àlùbáríkà lọ́dọ̀ bàbá Lágége, gẹ́gẹ́ bí bàbá wa àgbà Maulana Asadul Waizin bí wọ́n ṣe ń ṣiṣẹ́. Ó rí i pé bàbá mi, iṣẹ́ tí wọ́n ń ṣe, bàbá mi, gbogbo wàhálà wọn àti làkàkà wọn lọ́sàn-án àti lóru, lílọ bíbọ̀ lérí tọlọ́hun tànábì àti ìfẹ́ bàbá Lágége ni. Àlùfáà yìí wá ní bẹ́ẹ̀ yóò bá lè bẹ́ kìsì, wọ́n ní àábẹ́kẹsẹ́. Àlùfáà wa kọ orin, orin náà sì gbádùn, ó lálàáfíà láti fi kí bàbá Lágége. Àlùfáà wa yìí, orúkọ wọn ní Salman Abdulwasi Salman. Tí bàbá ń dákọ̀ Mọ̀lánà Asadul Waizin, bàbá tó bí wọn jẹ́ Salman, bá a ti mọ̀ ẹni tán wá sọ ló kọ bàbá wọn láti wíwá àlùbáríkà ní àlùfáà wa Salman, òun wá ń jẹ́ Salman Abdulwasi Salman Atayese Jakmel ọmọ Àbálágége. Falyatafaddal. À ń wọ bí orí náà làwọn àwọn àbọ̀ wa imam làwọn náà wọlé rọjà rí yín pé àlùfáà wa Salman, bismillah, oya.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh.
قصيدة ميمية ساكنة نظمتها لفضيلة الشيخ النحرير اللبق المفوه المنطق البليغ العديب الأريب مدير المراكز خليفة الخلفاء الشيخ حبيب الله آدم عبد الله الإلوري، أدام الله حياته وجدد الله صحته، آمين.
آمين.
عنوان القصيدة: حبيب لا آدم. حبيب لا آدم. أيا ربنا، أيا ربنا، سن مدير الأنام بحفظك كل المدى بالسلام، لا أنت الإلوري أبوك العميق بعلم وفكر تدير النظام. حبيب لا آدم يا قومنا بعملاك حق كذا باهتمام، فأنت بديل لآدمنا وأنت النبيل فصيح الكلام، فما مثله في الورى كفتا كبحر الذي فيه تشفي الأنام، ألا إنه قائم بالتقى لرب العليم لكل المرام، وصل وسلم يا ربنا لخير الهمام منير النظام. السلام عليكم.
Ẹ̀dàkọ̀já sí àmín. Àlùfáà wa Salman, Allahu yubarik fika. Lẹ́nu bàbá wa àgbà táyé ṣe, lẹ́nu Sheikh wa Imam, lẹ́nu àlùfáà wa àgbà Imam bàbá wa Eléwú. Báwọn àlùfáà wa náà ti sàájọ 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 tẹ́lẹ̀ yìí ní ọ̀là àlùbáríkà, ọ̀là àlùbáríkà, ọ̀là àlùbáríkà. Àlùbáríkà wọn ló wá sọdún sára àwọn àlùfáà, ó wá dòdò, ó wá dì mọ́lẹ̀, kálukú wa mú ọ wọnú ẹ̀, ọ mọmọ mímọ́, ọ yóò tẹ́, ọ tún bòde nǹkan kò ní sodò. Ó wá di ìmọ́lẹ̀ tí ń tàn mọ́lẹ̀ jákèjádò fún gbogbo àgbáńláyé. Lẹ́nu Mawlana Asadul Waizin, wọ́n ní ká ṣe lè ìlàfi kan Fún àlùfáà wa Salman, èyí tó ṣe Ọlọ́run tó ṣe pẹ́ o.
Àmín.
Ẹja ṣe àmín.
Àmín.
Ẹja ṣe àmín.
Àmín.
Torí tó bá lẹ́nu mọ̀wòlánà lọ́wọ́ mọ̀wòlánà ní ṣe yìí, bẹ́yẹn bá bá bàbá rẹ̀ tó já àfáà lẹ́nu pé mọ́ fi gbó lọ́sẹ́, bọ́mọ náà bá ń fi Colorado lọ́sẹ́, mọ́ bù ẹ̀. Àmọ́ ó bá mọ̀wòlánà lẹ́nu mímọ̀ rìsáàtì lọ́sàn-án lóru, ó bá mọ̀wòlánà lẹ́nu dáwà, ó sì bá wọn lẹ́nu ká máa kọ kálámù láti fi kí ilé àfẹ́ ní líláfì. Ọlọ́njọ́ ṣe pé o, ọ̀làlá ilaha illallah, àtiwọ́ àtàwọn tó kù, Ọlọ́run kó fi gbogbo wa ṣerinṣẹ́ dùnú fáwọn àlùfáà wa àgbà. La hawla wala quwwata. Bisimilahi li ilafi, bisimilahi rahman rahim, li ilafi quraishin falyabudu rabba hadha albayt. Naam, mubadaratan ila shaykhina, kama lọ́sọ̀rọ̀ àwọn àlùfáà wa àgbà táyé ṣe ibi tá a kéwúdé. Anabuwa Musa aleyhi salatu wa salam, arba'u muhimmat tọ́lọ̀ ń torí ẹ̀ ràn wá sáyé. Fìràwọ̀nà tí ń pèrè ní Ọlọ́run kó wá ká kú lẹ́lẹ̀. Àwọn ọmọ Ísírẹ́lì kó wá nàró ṣáánù wọn tí wọ́n ń ṣẹrú lábẹ́ àwọn tí Fìràwọ̀nà fi jọ̀gá lérí wọn. Ẹlẹ́kẹta làwọn tí wọ́n jẹ́ ọmọ Ísírẹ́lì náà tán padà ṣàìmoore pẹ̀lú orí Ọlọ́run, kó wá kìlọ̀ fún wọn. Ẹlẹ́kẹrin ni wad'u sharia wa ta'sisul hukuma. Anábùwà Musa, báwọn àlùfáà ti sọ fún wa pé òun là kọ́kọ́ ẹni tó kọ́ gbé ṣẹ̀ríà lẹ̀, òun ló sì kọ́kọ́ àsásà pé òfin rèé, bọ́lọ́hun ti wí, bọ́lọ́hun ti ní àṣẹ lélẹ́yìí. Ibẹ̀ lákéwúdé Ọlọ́run járe gbé anábùwà Musa, ẹ ti ṣàlàyé bó ti wọ̀ Màdíyánà àti tó ṣe ń bẹ̀, ẹ wá bá a débi ọ̀rọ̀ sàdáàkísà. Ọlọ́run járe gbé ibi tá a kéwúdé nù.
Ká tó lọ bí tí a kéwúdé, a'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
Kí a tó lọ gbogbo bí tí a bá lọ, Orin tí ọmọ náà kọ,
حياكم الله. Salman, orin tó kọ.
Kí a ẹjá tú orin náà.
Ẹjá tú orin náà, ká ṣàlàyé ẹ̀ fáwọn àlùmọ̀ nàbì lọ́kùnrin àti lóbìnrin.
Ọ̀dà bẹ́ẹ̀ kéèyàn ó tú, àbí?
Hayyakumullah. Kí ayé ó lè mọ tí mọ̀dùmúnù orin yẹn gẹ́gẹ́, àwọn mọ̀dùmúnù tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, káwọn èèyàn ó lè gbọ́ yé.
Ohun tó sì kọ orin,
Àfáwà Salman náà tó kọ.
Madmúnù orin ń bẹ lọ́dọ̀ ẹni tó kọ.
Ìtumọ̀ tó gbà lérò.
Òun ló sì máa rú ṣáùkù tí ó gbé tó fi kọ́. Àmọ́ ká tú ní wọ́n pé ọkà báyìí ká sì ọ̀yà ẹsẹ̀ mélòó ni?
Méje.
Ok, méje nù. Ilé ẹ̀ máa ké méje. Ṣùgbà ìyà àbí ṣùgbà ìyà ọ kọ̀sídà síbẹ̀ láti rí méje náà ni. Ayé bẹ̀ kọ́ ni. Naam, ọ̀yà.
Àyà Rabbana sun mudira lanami.
Àyà Rabbana, ìwọ Ọlọ́run, sọ́n mudira lànà.
Sun
Mùdírù gbogbo ayé ni Babalágége. Mùdírù gbogbo ayé. Wọ́n bá jẹ́ mùdírù gbogbo ayé, bí ó bá jẹ́ mùdírù gbogbo ayé, ìbá àwọn nìkan náà ni gbogbo ayé ń fà kí lónìí. Ìbá àwọn àfa pọ̀ láyé, ó ti jẹ́ àwọn nìkan ni gbogbo ayé ń fà káàkiri. Eléyìí bá eléyìí ń fà wọn, tọ̀hún ń fà wọn. Kọ́dà ẹni tí ẹ pé rí ibú ní ń bá bọ̀ wáyé, tí ọmọ pé ibú lòun bá bọ̀, ó fẹ́ tẹ̀sí ara ẹ̀ pé ṣé lérí ire lòun àbí lérí ibú, òun náà fà wọn wò. Ọ̀gbọ́ ìwà fà wọn hàn tó fi rí ibú rẹ̀ hàn ayé. Tí ẹ mọ̀ pé lérí ibú mi máa ní star, bí lérí ibú bá fa bàbá Lágége, yóò sì ní star bí rí ibú.
Àyà Rabbana Sun mudira lanami.
Bẹ́ẹ̀ni. Ẹ má dáwùtẹ̀ ẹni tẹ́ ẹ máa pé eléri ibú lélẹ́yìí, eyín àbọ̀ látọ̀dọ̀ Ọlọ́run pé eléri ibú ni. Ọ̀gbọ́ tẹ́ ẹ máa pé kíní kan àti máa màkìdíyà lérí ibú rẹ̀, ayé bẹ́ẹ̀ kọ́. Àwọn tó bá fa bàbá Lágége, tẹ́ ẹ máa pé fàkúfà ni ó fẹ́ fà wọ́n, ìfà tí ọ̀dà ni ó fẹ́ fà wọ́n. Ẹnu bó ṣe fà wọ́n fà tí ọ̀dà àwọn inú eré ibú yóò yìí tó ní star. Ọ̀gbọ́ Ayé ó sì tún mà, àmọ́ báyé bá wà mà, ayé máa ní eléri ibú ni wọ̀nyí, eléri ibú ni wọ̀nyí, eléri ibú ni wọ̀nyí, eléri ibú ni wọ̀nyí, torí pọ́ fa bàbá Lágége nífà tí ọ̀dà.
Hayyakumullah. Àyà Rabbana sun mudira lanami.
Ẹni wá jẹ́ lérí ire tóun yẹn rí bóyá bọ̀ látọ̀hún tí ó sì rí àwọn Tí gba àwọn EFCC wọ́n gba pásítọ̀tù àti rìsọ́ọ̀tì ẹ̀ lọ́wọ́ ẹ̀ tí ọ̀rẹ́ nìkan di lọ́wọ́. Àmọ́ ń gbọ́ wá dáyé tán tí ń lò ó bọ̀ wá, ayé ọ̀wá ti mọ̀ pé lérí ire ni. Bọ́bá wa ti lọ lè fa bàbá Lágége lọ́nà tó dáa, ẹ gbọ́, tó fà wọ́n lọ́nà tó dáa, yóò sì ní ṣàánú eríire. Ayọ́ màá mọ̀ pé alágbájá àwọn eléríire nu, lágbájá eléríire. Adúpẹ́ tọ́lọ́run ṣàwánà nínú àwọn olóríire.
Àyà Rabbana sun mudira lana.
Babalágége náà. Babalágége, Ọlọ́run mọ́sà bá wa sọ yín, ẹ̀yin ni mùdírù gbogbo ayé lónìí. Ẹ bá sí Facebook nísìn, ẹ lè sọ̀rọ̀ ẹbí ẹ̀mẹ́ta kẹ́ ẹ má bá wọn. Ẹ bá bẹ́lẹ̀ yìí ọ̀rọ̀ Mudirul Markaz, bẹ́ẹ̀ bá tọ̀ ọ̀rọ̀ Mudirul Markaz, bẹ́ẹ̀ bá tì ọ̀rọ̀ kó wa náà yà lọ lè bẹ́ lọ́hùn kọ́ lọ́hùn sọmọ àwọn náà lẹ́ni táyé ọ̀ máa sọ̀rọ̀ ẹ̀.
La'anta lórí abuka làmí.
Bẹ̀hẹ́fúsíkà pẹ̀lú sọ̀rọ̀ Ọlọ́run. Kullal mada. Gbogbo gbà ní kọ́lọ́hún ọmọ bá wa sọ bàbá bisalam, ọmọ bá wa sọ wọn pẹ̀lú àlàáfíà ni.
La'anta lórí.
Ẹ̀yin bàbá wa, bàbá Mudirul Markaz, láǹtàlà lórí, ẹ̀yin gángan ní àlè lórí. Àwọn tẹ́ẹ̀rí tí wọ́n ń bá yín jà wọn, ìran méjì náà ní ń bá bàbá jà, ìran méjì ní ń bú bàbá. Ìran alákọ̀ọ́kọ́ lẹni tí àná dàrú mọ́ lọ́wọ́ tí ó wá tí ì rí yẹn lónìí.
Allahu Akbar.
Ńgbà ṣe Ádámù lu ayé lánàá, kò mọ ẹni tí ń jẹ́ Ádámà.
Ó sọnù lánàá.
Ó sọnù lánàá. Ńgbà babaláge tó ní wọ́n ń lò lọ́wọ́, ẹni tí ó mọ bàbá ní ọmọ ọmọ bẹ́ẹ̀ ọba mọ àná kò ní mò ní. Àwọn kan bẹ wọ́n mọ àná, àmọ́ wọn ò rò pánà ó dùn ní. Ìran méjì náà ní ń bá bàbá jà.
Hayyakumullah.
Àwa àmọ́ fàlùtì èèyàn méjì tí ń bá mùdírù jà náà nù. Lẹ́yìn àwọn méjì wọn, gbogbo àwọn tó kù la kalama alayhim. Ìran alákọ̀ọ́kọ́ lẹni tí ó ma tàná, ọba bàbá tàná.
Akramakumullah.
Ńgbọ̀ wá bá bàbá Ṣéka Ádámù lánàá, tí Ádámù ò yé wọn. Ẹni tí bàbá ọ̀wá yé bò lọ́mọ ó ṣe yé, kò sí òǹtọ̀hún láyé tí ó fẹ́ràn bàbá tí ó wà lóhun fẹ́ràn ọmọ ẹ lè bá pàdé láyé.
Afẹ́ràn Sheikh Adam, ọwọ́ ń bá mùdírù jà, ọ̀ fẹ́ràn Sheikh Adam.
So àná wọn ò yé, kọ̀wájú ọmọ òní.
Ìran kan nu.
Ìran kẹrùn. Ìran ẹlẹ́ẹ̀kejì ànáyé ọmọ pé ṣé Ádámù tóbi, ọmọ bí wọ́n ti tó, ọmọ gbogbo wàhálà àwọn, ọmọ bí wọ́n ti tó láyé, ọmọ bí wọ́n ti tó nílùú, ọmọ bí wọ́n ti tó mímà, ọmọ bí wọ́n ti tó lálùbáríkà, ọmọ bá ti tó níjẹ ni Ọlọ́run, gbogbo ẹ̀ lọ́mà. A máa ń fọkàn sí wípé tó bá ti lo tiẹ̀ tán kù ń bẹ̀, kò ní lo ọ̀la. Ọwọ́ sí Ádámù wa ń lo àná, sí Ádámù tó wá ń lò ní, èyí wọn wá ń bí wọn nú wípé ẹ bá sọ fún ọpá náà nìkan ni ọfọ ọmọ má mọ́ ni. Ó ti bá wọn ṣe máa pé yìí yóò ọgbà lánàá, àmọ́ kò gbà lónìí. Ó di ìran méjì. Ìran ẹlẹ́ẹ̀kẹta la kalamu alayhim, àwọn ọlọ́rọ̀ tá a bá wọn sọ, àwọn làwọn tí ó bá sí Ádámù lánàá, tí Ádámù ti kú kó tó wáyé. Bírò èyí wọn bá ń bú bàbá tòní, a ní bú èyí tí àwọn tí wọ́n rí àná tí wọ́n wá ń bínú òní tí wọ́n rò kó dòní, èyí tán gbìn sáwọn lẹ́mìí làwọn ń gbé kí wọn. A máa tọrọ kọ́ lọ́wọ́ fà wọn mọ̀nà.
La'anta lórí abuka làmí.
Ọmọ kan ta kámẹ́rà sí rẹ̀ lójú, yóò sọ̀rọ̀ bàbá Lágége, òun náà yẹ gẹ́sìtì bàbá Lágége mọ́ wọ́wọ́ èjì rẹ̀ kò gbọ́dọ̀ ju ọmọ 26 years lọ. Ṣé ẹ máa pé kọ̀ bá nà? Ó ti bá wọn. Ẹnìkan á fẹ́ máa fún un lésì, mo ní a ń bá rẹni tó fẹ́ fún un lésì yìí bá sọ̀rọ̀ ìbá ni a máa fún un lésì ọ̀mà náà, ẹni tí ọ̀mà náà ò lè mú ni. Àwọn tó mà ná tó dàrú má lọ́wọ́ ni wọn ò rò níyẹn jù ká tó pẹ́ ni tí ò tiẹ̀ máa ná rárá. Kọ̀ wá dé ìsìn òní rárá, bóun ni ó ṣe rí? Bẹ́ẹ̀ yẹn bá mọ̀ ọmọ yìí pé bàbá Mudiru yìí kìí ṣe Habibu ni, Ádámà rè.
La'anta lórí.
Ádámà lélẹ́yìí, bàbá tà ń wò yìí. La'antal alórí, ẹ̀yin gan ni ṣé Ádámà tàná.
Abuka làmí.
Abúkàlà àmì, bàbá Ṣéka Ádámà tó bí yín sáyé, ẹni ọwọ́nú sàlẹ̀sàlẹ̀ odò mímọ̀ ni, ó sì ní kó wá wá wọbẹ̀, ẹnu wọn bá bí tí ó ń kálukú rí dé ló dé, ṣé Ádámù ń bẹ ń sàlẹ̀ odò.
Bi'ilmi.
Pé ń bọ̀, bàbá ń bẹ ń sàlẹ̀ odò, ó sì pé gbogbo ayé pé ẹ máa bọ̀ wá bí ìsàlẹ̀ ń gan, tí ṣé Ádámù fi kú, ọ̀sẹ́ ni orí sàlẹ̀ ń wọ̀. Títí wá dùn nínú ẹnìkan ò tí ì rí sàlẹ̀ ọ̀hún wọ̀dùn ní.
Kó wá ń bẹ ń sàlẹ̀ ọ̀hún náà ni, àkó wá ń bẹ lókè ọ̀hún náà ni, bàbá sì ń bẹ ń sàlẹ̀ sàlẹ̀ lọ́hùn.
Láàntàlì Ìlórí.
Ẹ̀yin náà wá ní ṣé Ádámà náà.
Kó kalẹ̀ àmì.
Bàbá yín ti jíndò púpọ̀ nínú mímà.
Ìlímì.
Pẹ̀lú mímà tí wọ́n ní.
Wà fíkiri.
Àti fíkìrù ẹ̀wọ̀n nǹkan kéèyàn máa rorí. Ṣé ká Ádámù là kọ́kọ́ àfà tèmi rí tọ́jà sí pé fíkìrù ní fi ṣe ètò mímà. Ọ̀tọ̀ ni kéèyàn máa kéwú, ọ̀tọ̀ ni kéèyàn jẹ́ oní fíkìrí. Àwọn onífíkìrí àwọn tún máa jíndò lọ onímímà pé onímímà rè àwọn kan dùn bí wọ́n mà ní. Ó ti bá wọn. Àmọ́ àwọn onífíkìrí àwọn tún máa wọ̀ ọ́ lọ wípé wọ́n bá rí kinní kan wá wádìí ẹ̀, wọ́n á tọ́ lọ. Wọ́n bá tó rélé yìí wọ́n á tọ́ lọ. Ńbo ní ti ń bọ̀, ńbo ló dé dúró, ọ̀nà abolọ́gbà, báwo ló ti rìn. Bàbá máa wá kí òun ni bàbá tòní náà ń wá. Tí wọ́n wá ń wá, tí wọ́n wá ń ná fáyé, iná fáyé wọn wá ń dààmú ayé torí ké mélòó èèyàn ló ní fíkìrì. Àwọn mùfàkìrú náà ọ̀pọ̀ láyé lónìí, máa mùtàfàkìrú náà lọ́pọ̀. Àmọ́ nínú mùfàkìrù ìsìlámì, almufakiru ìsìlámì, òun ni bàbá Mudirul Markaz.
Bi'ilmi.
Sẹ́ẹ̀sì máa wí pé àwọn àfa wọn ní laysa al-ilmu, laysa al-ilma ma hufisa. Ọgbọ́n innamal ilmu ma nafa. Laysa al-ilma ma hufisa, innamal ilmu ma nafa. Ọ̀hátìrà onímaktaba nulẹ̀ èyí sàfà. Ọ̀há kéwúsẹ́rí èyí sàfà. Èyí sàfò mímọ́. Innamal ilmu ma nafa. Níta ń pè pé alágbájá àfa onímọ̀ ni, òun ni ntọ́ bá há tọ́ka tó sì gbé e sérí tó ṣe rìsáàtì lórí ẹ̀. Kọ́ wá jẹ́ pé eré ẹnìkan náà ni kinní òun wà tí ó fi kú ò láyé. Bọ́ọ̀lù ayé ó ṣe máa júwe rẹ̀ kó ní mímọ̀ ni, àbí kọ́ dà á lẹ̀ fáyé. Èyí tí bàbá ń ṣe lónìí tí gbogbo ń kálukú ń dírágì wọn, ẹ̀yin jíìlù tẹ́ ẹ dé lónìí, ńgbọ́ ọba padà ìyàtọ̀ bá dọ̀la kan, ọ̀la ni kó wá ńgbẹ́ bá dàgbà lẹ́ẹ̀dá àfa òní mímọ̀ mọ̀ lásìrò Mọ̀lánà Mudirul Markaz yìí. Ọ̀dọ̀la kẹ́ ẹ tó dá àfa òní mímọ̀ lásìrò wọn mọ̀ yàtọ̀ fáwọn aláìmọ̀kan àfa.
La'antal Ilori.
Ń bọ̀ àfa. Gbogbo àfa tí ń máa bú baba lágége, ẹ̀pá àfa ni tí ń bú baba lágége lérí masala kan àbí kọ̀díyà kan tọ́já sí pé masala khìláfíà ni tí wọ́n ń tako baba lágége, àmọ́ ìtako nìké jẹ́ pé mẹ́rin wá èébú ní fi tako wọn. Bó tilẹ̀ wù kọjá àfa tó ẹ pè láláìmọ̀kan. Onímímọ̀ kì í fi èébú tako ní mímọ̀, aláìmọ̀kan ni máa fi èébú tako mímọ̀. Bọ́lọ̀ ń ti ṣe bàbá wa nù.
La'antal Ilori Abu Kalami.
Ẹ mo ti kú ọmọ ẹ kọ́ sí mu.
Ilmi wa fikri tudiru nizam.
Ṣé o máa bú bọ́yá sọ fà kọ́ sí mu.
Habibun la Adamu ya qaumana.
Habibun ládàmọ̀ yá kaumana. Oníwàánu kọ̀sídà rẹ̀ nù ni. Habibun ládàmọ̀ yá kaumana.
Bi imlaki haqqan kadha bi ihtimam.
Habibun la Adam. Ẹ̀wọ̀n kan Habibun la Adam. Bàbá Mudirul Markaz yìí gan ni ṣé Adama tàná, ẹ má takò, ẹ má yiri ẹ̀. Ń bọ̀ fà, ń bọ̀. Ẹni yiri ẹ̀. Awìrin ẹ má tẹ̀sùn, awìrin ni. Ọ̀gbọ́. Ẹ má ṣe kí ni? Má tẹ̀sùn.
Awọ irin Kò lè bá lọ.
Awìrin ni. Má yiri ẹ̀, bẹ́ẹ̀ yẹn bá yiri ẹ̀ yọ bá lọ.
Bá lọ.
Yóò yíwọ́. Eléyìí ọ̀rọ̀ Mudiru kọjá ọ̀rọ̀ àgbo, ọkọjọ́ ọ̀rọ̀ àgbo bà.
Habibun.
Ọ̀rọ̀ babalágége kọjá ọkọjọ́ ọ̀rọ̀ àgbo bà.
Habibun.
Bàbá tí ọ̀rá yà ń polówó ṣètú.
Habibun.
Bàbá tí ọ̀rá yà ń polówó tọ̀ra nkúmi.
Habibun.
Bàbá tí ọ̀rá yà ń polówó hábà.
Habibun.
Iṣẹ́ tí bàbá gbé lọ́wọ́ ọjọ́ ọ̀rọ̀ hábà lọ.
Habibun.
Ẹ má jẹ́ kíní yẹn ọmọ kú má, ẹ dákun torí Ọlọ́run. Ẹ má jẹ́ àwọn kíní yẹn ọmọ kú má, ẹ dákun. Ẹ̀yin ọba tí bá wọn gba kíní yẹn kẹ́ lọ bá wọn sẹ́ńbì kan.
Haqqan kadha bi ihtimam.
Tá a bá ti wà nínú kíní halkọ báyìí, mi fẹ́ kí àwọn kíní yẹn máa disturb àwọn èèyàn máa ń complain. Naam.
Anta badilun li adamana.
Fàǹtàbàdìlò eléyìí ó ṣiṣẹ́ àfa yìí.
Habibun.
Ẹ̀hẹ́n.
La Adamu ya qaumana.
Habibullah Adam. Ọ̀rọ̀ babalágége kọjá pé èèyàn jòkó sérí àga. Yọ máa polówó àgúnmu.
Habibun.
Àwọn polówó àgbo. Bàbá tó bí wọn polówó àgbo lánàá. Ọmọ òsè wa dé lónìí tí wọ́n máa polówó àgbo. Ṣé kí bàbá yẹn máa polówó àgbo ni? Ìmọ̀ tí bàbá wọn ná tí wọ́n bí bàbá wọn sínú rẹ̀, bàbá tó bí wọn àfà, bàbá tó bí bàbá wọn àfà, bàbá tó bí bàbá tó bí bàbá wọn àfà, bàbá tó bí bàbá tó bí bàbá tó bí bàbá wọn àfà. Ṣé mọ̀ pé àtọlẹ̀ dọ́lẹ̀ àfà ni bàbá Lágége yẹn? Ìwọ tó yẹ pé wọ́n lọ lẹ́ẹ̀kejì àbí kọjá wọ́n là kọ́kọ́, ìwọ àwọn ọlọ́wọ́ á pé ọmọ ọ̀tàkù ẹni tí wọ́n bí sínú tíra.
Habibun.
Ádámà wa ganu.
Láàdámù yá kọ́.
Yá kàwọ́mánà, yá kàwọ́mánà, ẹ̀yin tẹ́rì yín fapò Ádámà lẹ́rìí.
Bihimulaki haqqan.
Ẹni tí ó bá rí bàbá Lágége ládámà eré yọ fapò nù ni.
Habibun láàdámù.
Kò ní NAFDAC nù ni.
Habibun.
Làádámù yá kàwọ́mánà.
Bihimulaki haqqan kadha bihtima.
Wọ́n máa ń pín ẹnu àwọn àmàlíkọ̀ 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 àmàlíkọ̀, olórí àwọn àmàlíkọ̀ rè.
Akramakumullah.
Ọgbọ́.
Ahyakumullah.
Àwọn tí wọ́n jìndò tó yẹ pé làákà ìwọ̀n òsinmi ń jọ kan àbí kọ́ máa rorí.
Fa anta.
Farabalẹ̀, bọ́ bá rí bẹ́ẹ̀ bí ó bá rí bẹ́ẹ̀, irun tó bá bàbá Lágége ó lè bá wọ kí wọ́n rántí nǹkan kan mọ́ láyé, ò ní ṣiṣẹ́ mọ́. Irun tó bá bàbá Lágége kò lè bá ọ kí wọ́n ṣiṣẹ́ mọ́ láyé, ò ní rorí mọ́. Gbogbo làákàyè yóò ti lọ dórí Ọlọ́run. Ọlọ́run wá ṣe fún wa pé wá àsìláhánà làwùzá ọjà ńgbà tó yẹ pé n ti ń fi yanjú ọ̀rọ̀ wa náà ni, ọ̀rọ̀ wa náà ló sì jòkó tí kò jòkó tí nǹkan mi. Làákàyè náà níṣẹ́ ń lò tí ń fi ń ṣe. Ẹ dá làákàyè padà fún ẹjọ́ tó lé ju ti tẹ́lẹ̀ lọ.
Bíbọn ládàmú yá qawmana bimulaki haqqan kadha bihtima.
Now.
Fa anta badilun.
Anta badilu lẹ ádámà náà ń jágbá sí ádámà ń lọ, ẹ̀yìn ló fi rólé kalẹ̀ fún wa. Farabalẹ̀, ọ̀tọ̀ ni kéèyàn ọjà rólé kọ́kàn jòkó lérí àga, ọ̀tọ̀ nu. Ọ̀tọ̀ ni kéèyàn ọjà rólé kó ṣiṣẹ́ bíi tàná. Àrólé tí bàbá Mudirul Markasi jẹ fún bàbá Sheikh Adama, àrólé pé ń ṣiṣẹ́ tàná ni, kì í sàrólé àga. Ẹ̀yin gani badilu Sheikh Adam.
Li'adamana. Anta Li'adamana wa anta nabilu.
Kí ló tó kù lẹ́yìn rẹ̀? Anta nabil, ọmọ tó yẹn tiri.
Fasihul kalam.
Ọmọ tó jiná tó ọmọ tí bàbá fi ṣe fàárí.
Anta nabilu.
Nígbà tá a lọ kọ́dà bá a bá sọ̀rọ̀ Musa má lónìí, ó sì dùn mọ́ mi bẹ́ẹ̀.
Akramakumullah.
Àwọn èèyàn ó sì dùn mọ́ àwọn èèyàn náà bẹ́ẹ̀.
Hayyakumullah.
Lónìí ntọ́mọ yìí tún dálẹ̀ lónìí nù. Èmi fẹ́ ọ̀rọ̀ bàbá Alágége ní máa ń rìn mí, ní máa ń mú mi gbàgbé ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Bí ara tẹ̀sí náà nù ni. Ẹ á wà padà síbi ọ̀rọ̀ wa tá a ń bọ̀.
فصيح الكلام.
Bàbá wa kan ńgbà tá a lọ sí wáàsí tá a lọ ń jóni ní ìsàlẹ̀ Àjàsá, ọ̀kan nínú àwọn bàbá, àwọn àgbà wa àgbà tí a pàdé ńbẹ̀, wọ́n jẹ́ àbúrò bàbá wa Èrùbú, bàbá wa Abubakar Èrùbú tí wọ́n kú ń jóni, bàbá wa àfa Àbúbàdàn, ọ wá jábúrò wọn gan-an àwọn bàbá wa náà, orúkọ wọn nìkan ni ọ̀sàmàlérí.
Akramakumullah.
Ńgbà wọn parí tán, wọn á fà mí lọ́wọ́ báyìí, wọ́n á mú mi sẹ́gbẹ̀ẹ́ kan àti bàbá wa kan náà. Bàbá wa kan náà wà ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wọn, ìrántí orúkọ tiwọn náà. Bàbá wa yẹn wá ń sọ wípé àwọn àti bàbá Lágége ní classmate ní Markaz. Kìí ṣe bàbá wa Àbú, kìí ṣe bàbá wa ti Èrùbú o, bàbá kejì ọ wà ń bẹ. Bàbá wọn wá ń wípé àwa àti bàbá pé ẹ̀yin tẹ́ ń Jakmal, ẹ̀yin tẹ́ ń pariwo mùdírù, tẹ́ ń pariwo mùdírù, ẹ ṣeun lóòótọ́, àmọ́ ẹ̀ máa tó àwa, àwa ọ̀kan lágbájá ni. Bàbá wọn ni ẹ̀ má mùdírù tó wa, àmọ́ àwa ọ̀ lágbájá.
Masha Allah.
Wọn ni màá dàbí káwọn máa kó nǹkan tí àwọn máa sí mi lérí kí mi máa sọ jáde nípa wọn. Wọ́n ní ṣé Ádámà ti máa, wọ́n ti máa lánàá pé bí ó ti rí ni. Wọ́n ní ṣé Ádámà ti máa palẹ̀ rẹ̀ má pé òun ní òrò léde àwọn, Ọlọ́run sì gbà fún ṣé Ádámù bẹ́ẹ̀. Wọ́n nígbà táwọn wà nílé kéwú, wọ́n ní ṣé Ádámù wá kó gbogbo àwọn kíláàsì àwọn jọ, wọ́n wá dá wọn lẹ́kọ̀ọ́. Wọ́n ní bàbá wa ń sọ, wọ́n sì múra tí wọ́n jáde. Bàbá Mùdírù àwọn sì ti ń palẹ̀ máa pé táwọn bá ti jáde, àwọn ń lọ lè ké yòókù ní ilẹ̀ Lárúbáwá lọ́hùn, káwọn náà lè wọ yunifásitì lọ́hùn. Bàbá ṣé Ádámù sì ń jẹ́ kó yé wọn wípé má lọ bìkan, àmọ́ ń wu àwọn wípé gbogbo àwọn tí ń jáde yà yín lẹ̀ ń ràn lọ́wọ́ tí wọ́n ń lọ, ẹ ṣe wá nírè mi ọmọ yín lọ́wọ́ kí n má kémi náà lọ.
Ó wá já sí wípé ń wu bàbá kọ́ lọ, kò wú sí Ádámà kún ọ lọ. Bàbá fi wá sọ pé lẹ́nu wọn hikayata minhu, bí bàbá náà ti gbé e kalẹ̀, kọ́lọ̀ ń ferí jì mí bí n ṣe ń wì. Bàbá wa ń sọ fún wa pé wọ́n ń sọ fáwọn inú kíláàsì wípé ètò ń sọ fábíbù nu pé kó ní sùúrù, pé ọ̀la ọ̀dà. Ṣé ó sì ń bẹ̀ ní àfà? Wala anatullah ala kadhibin. Ọ̀rọ̀ tí ń sọ yìí, ọ̀rọ̀ tí wọ́n bàbá yẹn gẹ́gẹ́ ní sọ, wọ́n ní kílásímẹ́tì àwọn ní bàbá Lágége, orúkọ wọn nìkan náà lọ sápá mi lérí. Àwọn anájòkó lẹ́gbẹ̀ẹ́ bàbá lérò bú yẹn. Wọ́n ní ṣe Ádámù ń sọ lójú àwọn táwọn ń bẹ̀ ń bẹ̀ wípé ẹni tí ń sọ fún Habibu nu wípé kó ṣe sùúrù, kó má lọ bì kan, ọba jáde tán, kó má lọ bì kan, ọ̀la ọ̀padà ọ̀la ọ̀dà. Wọ́n ní ṣe Ádámù wa sọ wípé kí ni ń wá lọ, kí ni ń wá, kí ni ń wá káàkiri. Ṣé Ádámù wa ní ìjẹ́ ẹ̀ máa pé gbogbo kéwú tí mo pé tọ́wá di gbogbo ayé, táyé ń pe Ádámà lọ́tún, Ádámà lọ́sí, táyé ń pe òṣèré Ádámà yìí, ṣe máa kọ́ ọdún 2 pé ọdún 2 àbọ̀ mẹ́kẹ́. Bàbá àwọn oníṣẹ́ Ádámù sọ táwọn ń bẹ̀ ń bẹ̀ pé 2.5 years làwọn fi kéwú tó di gbogbo ń tọ́dà lónìí. Wọ́n ní ṣe Ádámù wa ní séèyàn lè pé ọdún 2 àbọ̀ ní kéwú tí gbogbo ayé wa ń pariwo lónìí. Ẹ wo iye àwọn tí wọ́n ti di professor, di nǹkan kan látara kéwú mi yìí, ọdún 2 àbọ̀ mo sì fi ké. Bàbá fi wọn sọ pé n tẹ́ ń sọ fún un wípé kó fara balẹ̀, ọ̀la ọ̀dà. Ẹ̀ ṣé kí ọdún 2 àbọ̀ lèyí ṣe nǹkan yìí ń ṣe Ádámù wí bẹ́ẹ̀. Wọ́n ní àbá wa sọ pé ńgbà tí ọba wa yé mi náà kọjá pé inal hukmu illa lillah, wọ́n ní àyà tí bàbá fọ̀nù pé inal hukmu illa lillah, pé kò yé mi náà mú yí Ọlọ́run. Wá farabalẹ̀, ọ̀la ọ̀dà tí bàbá ń sọ fún Mùdírù wípé sá ní sùúrù, ọ̀la ọ̀dà, tí wọ́n padà wá farabalẹ̀ wọn, ìtumọ̀ rẹ̀ ni wípé ah, ebi ogun kéwú tó fẹ́ lè ké lọ́hùn, ṣe bóyá iná lọ fẹ́ lò ó fún ee, farabalẹ̀ ó lò ó, èmi náà ní sì bọ́ọ̀lù.
Anta badilun.
Ṣé mo bàbá, ṣé Mùdírù ni wọ́n ń lo àyè wọn àbí ṣé Ádámà ní ń lò?
Anta badilun.
Bàbá Mùdírù Markasi gánmà fúnra wọn ní bàbá aláwọn bàbá wa kọ́lọ́n jẹ́ àríwọn pé àwọn gánmà fúnra wọn wípé ipa àwọn ọ̀ka tí wọ́n ń ṣe ni, ipa àwọn ọ̀ka yìí ni.
Anta badilun.
Àmọ́ ṣé Ádámà ní bàbá fi sọ̀rọ̀ ńjọ́ kan níjọ́ tí bàbá Mùdírù ń sọ̀rọ̀ ń tafsiri tí kìíní wọ́n wá wọ̀ wọn lálẹ́ kan náà, táwọn èèyàn wọ́n ní mọ́sálà kan táwọn èèyàn ń dààmú wọn ní Mùdírù wa ni à ẹ̀ ń sọ̀rọ̀, ẹ̀ wá ń pé ẹ̀ ń ta kò mí lérí tí ò yé yín. Ọba tiẹ̀ wá di pọ́ fẹ́ há tó fẹ́ ti kíni, ṣé bàbá mi wá ní yọ sí mi ni? Mùdírù sọ bẹ́ẹ̀ ńjọ́ kan.
Badilun li Adam.
Ẹ̀ kọ́ sí wọn ọmọ gbà tí wọ́n wí ni.
Wa anta nabilun fasihul kalam.
Wọn ọmọ gbà tí wọ́n sọ.
Hayyakumullah.
Èso farabalẹ̀, má lọ bì kan, ọ̀la ọ̀dà, èso òun lọ́wọ́ sọ yìí. Ọmọ tí ó bá farabalẹ̀ fún bàbá kò ní jèso ọ̀la. Bàbá Alágége tó ní farabalẹ̀ fún bàbá àtàná ni wọ́n jèso ni. Torí kìí ṣe irú márkàsì ni bàbá Mùdírù, kìí ṣe ẹ̀mí irú márkàsì kọ́lẹ̀ ẹ̀mí tiwọn. Àwọn fẹ́ lọ kà á lọ́hùn kó máa wá títí yunifásitì. Wọ́n wà ní professor university àbí kí wọ́n máa ṣe business, wọ́n máa fi kúnra wọn tí bàbá ń gbà lérò sí ara mu ni rárá. Adúrún tí mo palẹ̀ mọ́ yìí ò gbọ́dọ̀ tó wá lè pé jámíà kan ní ọmọ wa fi sáǹfààní fún ibi mo gbé kalẹ̀ yín náà. Tó o fẹ́ títí jámíà ní jámíà ń bọ̀ wọ́nà lónìí.
Habibullah.
Jámíà wá dé àbí òde?
Qaumana.
Ẹ báwọn èèyàn bá wá ń bínú kèé jò èmi lójú. Ó ti pẹ́ bẹ́ẹ̀ táyé tí máa bínú eléríire. Níjọ́ táyé ọba bínú olóríire má, wọ́n yọ ọdún kan àbọ̀ lókùn táyọ̀ parí.
Bímúlákì hakon kazabi ìtìmọ̀ bá badil
Lẹ́ àdámàná.
Anta nabilun
Fasihul kalam tí bàbá Alágége bá ń sọ̀rọ̀, ahọ́n wọn dá lọ́rọ̀, wọn ò kó tọ́ bá nu. Wọn ara ẹ ahọ́n wọn ẹ gbọ́ tí wọ́n ń wí, ẹ gbọ́ yé ọ̀rọ̀ wọn yanjú. Wọ́n bá pe kéwú wọn yanjú, wọ́n bá sọ Yorùbá wọn yanjú, wọ́n bá tún wá sí ìbọn yanjú. Wọn ò lọ jámíà yunifásitì, àwọn jámíà yunifásitì, àwọn wọn ò lọ jámíà ti kéwú, àwọn jámíà kéwú ń jòkó tiwọn. Wọn ò lọ jámíà ti léèwé, àwọn jámíà léèwé ń jòkó tiwọn. Ẹ bẹ́ẹ̀ yẹn bá lọ jámíà náà, kí ló kù? Ebi kò jòkó tàwọn tí wọ́n jẹ́ wọn pàráfísà, àwọn dàkátìrà náà, àyè bẹ́ẹ̀ kọ́ ni? Ibà àwọn náà wọ́n ń jòkó tiwọn o. Tí bàbá wa Professor Isa Alabi fi sọ ńjọ́ kan wípé ẹnìkan má tako Mudiru Markasi má o. Professor náà sọ bẹ́ẹ̀, bàbá Isa Alabi, Professor Isa Alabi, Amiru Shuara, ẹnìkan má tako Mudiru má. Ó tó ọdún mélòó Tí bàbá bá sọ̀rọ̀ táwọn tí máa wò wípé ah, ọ̀rọ̀ yìí sọ́sì rí bí àbí ò rí bẹ́ẹ̀, wọ́n lómi ń tó bí ọdún 3 káwọn tó padà lè kàn bí tíra lọ́nà tó jìnnà. Àwọn wá wò pé ókè, ọ̀rọ̀ tí mo ríru sọ rèé. Ńgbà àwọn tí wọ́n kàn lákọ̀ọ́kọ́ bí ẹ̀kejì ẹ̀kẹta, wọ́n bá sọ̀rọ̀ kan báwọn ọba ti kàn, àwọn ọ̀dàkẹ́ báyìí ni pé oníjọ́ tí ń bá tó rí. Wọ́n tó jẹ́ professor, tó jẹ́ doctor, wọ́n lọ wá bọ́ sí ní mídíà lọ́wọ́ ń pé ẹ̀ mọ̀dírù mọ́ríkàsì lérò pé ẹ dákun.
Fàmà mithluhu.
Ó tó kọ́ sí ó tó báwọn náà, ẹja sí lábìkan fún wọn kálíbà ríbi tí ntọ́kù tí a tún ṣe kálíbà rí ṣe. Yìí lábìkan fún baba Alágége, ọmọ tó kọ́ náà kọ́ lọ́wọ́ fún wọn náà lálùbáríkà ọlá Muhammad Rasulullah. Lábẹ́ẹ̀lì lábì wọn náà àbáwá mọ́fàlútì, ọmọ baba Alágége làwọn náà. Ìfẹ́ baba Alágége ò jẹ́ wọn gbádùn, kò jẹ́ àbáyọ gbádùn, ìfẹ́ wọn ò jẹ́ àbáyọ sùn. Ẹ̀wọ̀n nǹkan báwọn. Àbáwá mọ́fàlútì, ọmọ àgbàjì mọ́fàlútì méjìlá ni. A ní mọ́fàlútì ní nahadọ̀ afa Abdul Hakim, àtọ́ní mọ́fàlútì wa ní àgbàjì. Àwọn méjèèjì wá rè ọmọ baba Alágége náà ni wọn. Ẹ̀tọ́ ní mọ́fàlútì bọ́lá tà náà, ẹ̀hẹ́n, ọ̀dà báwọn. Àbáwá mọ́fàlútì látara ìfẹ́ baba Alágége tí wọ́n ní lẹ́yìn, ìfẹ́ wọn wá sún wọn déwájú baba Alágége. À ń tọ̀rí kí Maulana Sheikh Alhaji Abdulkadir onílé márùn Abdulkadir kọ́lọ́ mọ́sá jáde wọn pẹ́. Àfọ́ onílé márùn tọ́já sí wípé bẹ́ẹ̀ bá ti nífẹ̀ẹ́ mùdírù o, tó sì nífẹ̀ẹ́ ṣé Ádámù o, ó ti bá wọn. Bọ́ bá wù ọ́, kọ́dà o lè sojú ajú onílé márùn pẹ̀lú pò nífẹ̀ẹ́ mùdírù o sì nífẹ̀ẹ́ ṣé Ádámù, nífẹ̀ẹ́ gidi ni o, tí èsè fẹ́ kìfẹ́. Tó bá wá gbájú onílé márùn pé alájọ ní mo ta bàbá yìí fún yín, ẹ bá ń kó, alájọ sì ní ọyá tàmí.
Orí ìfẹ́ àfáà mi.
Torí ìfẹ́ àfa wọn ajú onílé márùn, èmi ò rí tí mo lè fi wé. Ẹlòmíì lè lọ́run nífẹ̀ẹ́ mùdírù, àṣírà pẹ̀rẹ̀ ìfẹ́ lára ẹ̀. Àwa gan, ẹ̀yin gan tẹ̀ ń pariwo ẹ̀ lè pẹ́ nífẹ̀ẹ́ mùdírù tó wa, àṣírà pẹ̀rẹ̀ lára ẹ̀. Ìbá ń tọ́lọ̀ ń bá rí ọjọ́ èèyàn orí ọ ni ájò ń lè márùn. Ọlọ́run oníjọ́ bàjẹ́ fún bàbá ń lè márùn. Àwọn náà wá, àwọn làfáà wa máa ń fàlù tí wa ní wọ́n fẹ́ dé bájú bàbá Alágége torí tí mo fẹ́ pìrìsẹ́ǹtì fún bàbá. Wọn wá gbé nǹkan náà lọ́wọ́. Ta ló ń tọ̀ ń ta ló lúwẹ̀ tí ó déwájú bàbá tí wàá lóun ó pìrìsẹ́ǹtì nǹkan fún wọn lásìkò yìí, lásìkò tí gbogbo ẹ torí bó ti rí yìí. Ẹni tí bàbá Alágége bá lè tẹ́wọ́ gba nǹkan lọ́wọ́ rẹ̀ kó pìrìsẹ́ǹtì ẹ̀ tí wọ́n lè gbà á lọ́wọ́ ẹ̀, ó ń tọ̀ ń mọ́nú ọmọ níta. Ẹ wá débẹ̀ lẹ́nu géètì wọn ọ̀dá yín padà, ẹ dísàlẹ̀ stẹ́ẹ̀pù wọn ọ̀dá yín padà, ẹ gòkè wọn ọ̀dá yín padà, ẹ dáàrin wọn ọ̀dá yín padà, ẹlòmíì ọ̀ dáàrin wọn dá padà, ẹ̀yin wá dáàrin, ẹ tún wá débi ẹ́ńtrasì tẹ́ ti wọlé wọn ò tó dá yín padà, ẹ tún wọnú yàrá wọn ò tó dá yín padà. Ẹ wá gángan ní mọ̀mọ́nú dùkùn, ẹ wá wọlé, bàbá Alágége wá ṣàdúrà fún yín, ntẹ́ ẹ wá gbé lọ, bàbá wa ní mọ́ gbà á pẹ̀lú dùnú, bàbá wa wí ẹ̀, bàbá tó kà wọ́n ṣe gbogbo ẹ̀. Ẹ̀yin náà ẹ máa wò lásìkò yìí, ẹ tó wá àwọn ọ̀tá tó pọ̀ sí báyìí, kẹ́ ẹ tó délé làwọn yóò ti máa bínú. Kọ́dà àwọn tẹ́ ẹ fọkàn sí pàǹjọ́njọ́n bàbá Alágége, ẹlòmíì ò ní kí wá nìsín, torí kò fẹ́ kẹ́ ẹ rí wájú bàbá òun dé. Àníyàn ló sì gbé yín débẹ̀ bí tí rí nù ni ẹ fi wá wo bó làwa kí làwa ń fèsì. Ọlọ́run ò ní gbàgbé yín. Àlùbáríkà bàbá Alágége ọ̀ràn yìí yóò ra gbogbo wa dá, gbogbo ẹ̀yà àfa wa yìí, bàbá wa gbogbo yín la kí púpọ̀, àfa wa Sheikh Abdul Hakim, gbogbo ẹ̀yà àfa gbogbo yín la kí. Ọlọ́run ọba wa kí yín jù báyìí lọ. Àlùbáríkà ọlá àwọn ẹni Ọlọ́run ọlá Muhammad. Àbá náà ẹ̀kẹ́lẹ́ àbẹ́ẹ̀ ni Sheikh Nuruddin Mahbub, Ọlọ́run ò ní fi yín lẹ̀. Gbogbo Ọlọ́run ó gbàdúrà wa, akí gbogbo àwa jàmá lápapọ̀. Nílá bàbá Alágége dákọ̀ ẹ̀jẹ̀ àṣẹ lápapọ̀. Bisimilahi rahman rahim ní ilá abi Quraishin falyabudu rabba hadha albayt alladhi at'amahum min ju'in. Lábẹ́ bẹ́ẹ̀, lábẹ́ bẹ́ẹ̀,
Naam.
Àròjọ díẹ̀ fáyé níwọ̀n bá àròjọ díẹ̀ fáyé.
Wọ́n gbọ́ lọ.
Ọ̀gbọ́n.
Káyọ̀ lè gbọ́ lọ́wọ́ sẹ́.
Káyọ̀ lè gbọ́ lọ́wọ́. Ẹjọ́ díẹ̀ tá a rò fáyé ni pé ìjẹ́ ọjọ́ àlàrúbá kọ́ ni.
Naam.
Ní ọ̀kan nínú àwọn àfáà níyà yín ló bá pè mí wípé ẹnìkan sẹ́ndì kílípù kan sí òun, kílípù àwọn òun yìí ti sẹ́ndì ẹ̀ sọ́ma kí n wò ó.
Àwa sí kílípù ọ̀hún nígbà tá a wò ọba rí àwọn kan, wọ́n wá mú ọmọ kan, wọ́n dè lọ́wọ́, wọ́n sì dè lẹ́sẹ̀, wọ́n wá gbé kinní ìwo kan lé lọ́wọ́, wọ́n ní wo ọ̀hún wọn lólúgbòhùn ló kọ ẹ̀ ń jẹ́.
Ayakumullah.
Wọ́n wá ní kí ọmọ, wọ́n wá ń sọ ọ̀rọ̀ sí ọmọ náà lẹ́nu, àbáwá mọ́ Fàlútì, wọ́n wá ń sọ sí lẹ́nu wípé wọ́n ti bá ọmọ àwọn sọ̀rọ̀, wọ́n ti jọ di báàgì yẹn pẹ̀lú ọmọ náà. Nígbà wọn wá di báàgì tán, báyìí lọ́ọ́ máa wí, báyìí lọ́ọ́ máa wí, báyìí lọ́ọ́ máa wí, wọ́n wá tan kámẹ́rà sí lójú. Wọ́n á gbé ọmọ sọ wípé kíní Olúgbòhùn yìí òun fẹ́ tà ni, òun fẹ́ tà fún yín, àmọ́ òun tó òun fẹ́ tà fún yín yìí, Olúgbòhùn yìí ìyálàyà àwọn láyé ṣe mi, ìyálàyà ìyá rẹ̀ láyé ṣe èmi, wípé àbá Jákúmálì ló ní lọ́fẹ́ rà lọ́wọ́ òun, kódà 10 million lọ́fẹ́ rà ní Olúgbòhùn, 10 million lọ́fẹ́ rà, àmọ́ òun ọ̀tá fún òun, wọn ọba mú 50 million wá, òun ò ní tà. Àwọn yìí òun ní ń bí wọ́n ń bí ọmọ wọn ní kọ́ ọmọ wọn máa wí, àmọ́ ní tí mo wá rí ń bẹ̀ ni pé ọmọ òun ò wí, wọ́n ń sọ ni pé ọ̀rọ̀ tó sọ lẹ́ẹ̀kan yá máa sọ ebo ní àbá lágbájá òun ló ní òun fẹ́ ra Olúgbòhùn lọ́wọ́ rẹ̀ ní 10 million, òun ló fẹ́ ṣe gbá, ọmọ òun sàdákẹ́, kò wí nǹkan kan. Làbá gbọ́ òun ọ̀kan òun ò sóojú rẹ̀, òun bá ń sọ pé tọ̀ ẹ̀yin ọmọ Nàìjíríà, tọ̀ ọmọ táwọn mú yìí, ọmọ yìí tó lóun fẹ́ tọ́ Olúgbòhùn yìí, ẹ báyìí ẹni ọ̀dà ní ẹni báyìí lóun fẹ́ tà á fún ẹ kíní kan, gbọ́ ẹ̀yin ọmọ Nàìjíríà ẹgbẹ́ ọ̀sà wọn palẹ̀ mọ́ ẹ̀yìn òun. Ọba tó wá ní tọ́ba yẹ pé lóòótọ́ làfà Jákèmá ní òun fẹ́ ra Olúgbòhùn yìí lọ́wọ́ rẹ̀, ọ̀yá máa gbólúgbòhùn yìí, ọ̀yá máa sọ ní sí pé kí ìjọ ìyálàyà àwọn ó tú. Wọ́n sá ṣe gbogbo àwọn nǹkan yẹn, ókè, wọ́n wá rìkọ́dù ẹ̀ ní rìkọ́dù wípé bóyá wọ́n fi tírẹ́tì ni o, wọ́n fi tírẹ́tì yẹn kí wọ́n máa fi gbowó lọ́wọ́ yẹn ni o, bóyá wọ́n fẹ́ ní hádàfù kan tí wọ́n fẹ́ fi lò láti fi ba ara wọn lórúkọ jẹ́ ni, láti dìfẹ́mu ara wọn. Ń gbọ́ Ọlọ́run ó ṣe àmọ́ bí wọ́n ti ń sẹ́ndì ẹ̀, bóyá wọ́n sẹ́ndì ẹ̀ síra wọn ni lọ́lọ́run fi ní kíkí ní wọn kan. Èmi dé ká má bàa lọ méjì dé, gbogbo wọn lọ́wọ́ ti tẹ̀.
Lógo Ọlọ́run.
Wọ́n tó méje, àwọn méje ni wọ́n, àbí mẹ́sàn-án, àwọn mẹ́sàn-án ni wọ́n. Ọwọ́ ìtẹ́ gbogbo wọn, gbogbo wọn ń bẹ lọ́n kọ́sítọ́dì àwọn ìjọba báyìí. Ń sọ fáyé nu. Wọ́n sì gbọ́dọ̀ pìrìsẹ́ǹtì ẹni ọ̀ràn wọn ń sẹ́, ẹni ọbẹ̀ wọn tó ní wọ́n ṣe bẹ́ẹ̀. A sì béèrè kí lẹ́sẹ̀ tá a ṣẹ̀ wọ́n tó fi rí bẹ́ẹ̀, kí ládàpọ̀ tó rí bẹ́ẹ̀.
Kí ládàpọ̀. Hayyakumullah.
Bàbá lókè àgọ́dù yẹn lolúgbòhùn, ṣé Ádámù olólùgbòhùn, bàbá Lágége olólùgbòhùn, àbí nítorí pé ń sọ̀rọ̀ páwọn àfáà kan ń lolúgbòhùn? Mo ti sọ wá sí tẹ̀mẹ́ta ṣé ń pé wà àfáà tó ń lolúgbòhùn tó ń fi ń ba ayé yẹn jẹ́, máa retí àti bọ̀ tán, ṣé torí ẹ̀ Lẹ́fi wá wò wípé kẹ́ ẹ fi irú ẹ̀ kọlifáyé èèyàn? Ìyá wa lólúgbòhùn, mo ṣe àjòkó yìí ní ìjòkó ẹ ní rí mi ńlẹ̀ yìí bọ̀rọ̀.
Hayyakumullah.
Kọ́ra kọ́ sí mu gan ò ní rí mi ńlé, ara ẹni tí ń lolúgbòhùn ò ní balẹ̀.
Ah, ní mo wá lọ rí pàṣípàṣí báyìí.
Gbogbo ìlú yìí ti fẹ́ kan ojú rẹ̀, ó sì ti ẹ ti rí léyìí pé eléyìí ń ti ń lo nǹkan kí nǹkan. Ẹ̀rọ oníjọ́ ọ̀rọ̀ bá ebi àwẹ̀ gbogbo ìlòkulò eré ibú tẹ̀yìn ń bá kí wọn, èyí ń káwa wáyé wá sí ń ta wáyé wá sí là ń ṣe yìí.
Masha Allah.
Iṣẹ́ tolúwa rán àwa pé á jẹ́ là ń jẹ́ yìí.
Òun lójú ọ̀rọ̀ wá lọ́rùn.
Èmi èsì ṣe jálàbí, ẹni máa ń jálàbí ni máa lolúgbòhùn. Ẹni ọba lọ́fíìsì jálàbí, ṣé mo lọ́fíìsì ni? Ẹ lé lẹ́nìkan tó lólúgbòhùn létí òní lọ́fíìsì yọ lọ́fíìsì ẹ̀. Mo sì nílé tí ń gbélé pẹ̀lú àwọn ọmọ mi, pẹ̀lú fámìlì mi ni. Èyí ní folúgbòhùn bá yé àwọn ọmọ mi jẹ́ torí ọ̀la. Èyí sì ní yàrá ìwọ̀ ńlọ ayé mi ń lọ bọ́lọ̀ ní máa lò lọ ni. Gbogbo ẹni wọ́n wá pète pòròrú ẹ̀, ọmọ èké ni wọ́n ni, àgbà ni wọ́n ni, aláàfáà ni wọ́n ni, ọkùnrin ni wọ́n ni, obìnrin ni wọ́n ni, wọ́n papọ̀ bẹ́ẹ̀ láti wí pé àwọn fẹ́ dìvéèmù orúkọ Ọmọ bàbá Lágége. Mọ́nà wọ Ọlọ́run sí wọn. Ọba yẹ pé bẹ́ẹ̀ lèyàn á ṣe bẹ́ẹ̀ fẹ́ni tóun náà ń retí ọ̀la rẹ̀. Èdè ńtọ́ bá yẹ kí wọ́n Ọlọ́run ó ṣe fún wọn bá mi ṣe èyí ní ṣépè lẹ́nìkan. Èpè ńtọ́ bá yẹ kó bá ń ṣe fún wọn, bá ń ṣe fún wọn. Kọ́ máa dó lérí tiwọn ipa lè kẹ́ẹ̀ẹ́dógún ọmọ wọn tí wọ́n bá bí láyé. Bẹ́ẹ̀ ni kí wọ́n Ọlọ́run ti dá dúró, ó ti ṣàánú wọn. Ẹlẹ́ẹ̀kẹ́ẹ̀ẹ́dógún ọmọ àrọ́mọdọ́mọ, bẹ́ẹ̀ ni ó ti bá ń ṣàánú wọn. Bẹ́ẹ̀ lolúwa ó ṣe é. Alùbáríkọ́lá àwọn ẹni Ọlọ́run. Àwọn èèyàn tí wọ́n ń bẹ̀ mí, ẹ̀bẹ̀ ti pọ̀. Àbá Abdul Hakim, wọ́n ẹsẹ̀ kú ń bẹ́ gbé kí ní sí wọn lójú. Wọ́n ẹsẹ̀ kú ń bẹ́ ń sin ni. Àbá wa ìmáàmù mọ́sálásí méjì, ìmáàmù ẹ̀sẹ̀jì, òun náà lójú wọn pẹ́ dé. Àti jẹ́ ẹ̀ta ni wọ́n ti wà mẹ́ ní kọ́sọ́ọ̀dì wọn. Ẹ sáà fi wọn bẹ̀ náà. Làwọn tọ̀hún ni ẹ̀yin kọ́, ẹ̀yin wá wà, ẹ̀yin làwọn tọ̀hún ti wà ń bẹ̀.
Báwọn náà bá bẹ̀ kó lè dáná bá lọ.
Ọ̀ rárá, àwọn wálé wọn lọ, wọ́n bọ̀ ni. Ọlọ́run ọba mi dúpẹ́ fún yín. Àlùbáríkọ láwọn ẹni Ọlọ́run. Ẹnìkan ò lè fi irú èyí wọn halẹ̀ mọ́ mi, kì í ṣe sẹ́ mi.
Kìí sọ̀nà wa.
Ọkàn mi a sì máa balẹ̀ púpọ̀ lórí irú ẹ̀. Kọ́dà bẹ́ẹ̀ jurú ẹ̀ sórí mídíà, àwọn èèyàn mà wípé bẹ́ẹ̀ bá tiẹ̀ bu àtàyè sí ẹ lè bú pẹ̀lú nǹkan mi, àmọ́ kì í ṣe irú ọ̀nà ni.
Ẹni lọ́rọ̀ rẹ̀ máa ń le.
Ọ máa sáń pè lólùgbòhùn ni, ẹnìkan lólùgbòhùn lọ́yọ́ àfarabalẹ̀ báyìí. Ẹni má bọ̀rọ̀.
Bàbá, ibi àwàkọ́ yìí.
Ọlọ́run ò ní gbé wa débẹ̀ o. Ọlọ́run ò ní já mọ̀nà bẹ̀ o. Ọlọ́run ò ní gbé wa débẹ̀ o. Ọlọ́run ò ní já mọ̀nà bẹ̀ o. Gbogbo orú àwọn tí ń ṣe bẹ́ẹ̀, àtẹ̀yìn míì náà, àtẹ̀yìn náà ń pètè pèrò míì láburú.
Ẹ ṣòfò láìpẹ́ yìí.
Fàgúlìbú unálíkà fàǹkọ́làbú zọ́ọ̀gìrì náà. Ọlọ́run ó ti máa sọ̀rọ̀ gbogbo yín nù. Alibarikola Muhammad Rasulullah. Ọlọ́run sallallahu alayhi wa sallam. Ẹ bá ń sàtáyà kan gbogbo tí mo wí kí dáná bú ọmọ dà lọ́nà. Atahiyatu lillah, azakiyatu lillah, atayyiba salawatu lillah. Assalamu alayka ayyuhan nabi wa rahmatullah wa barakatuh. Ọlọ́run ó jẹ́ yín wọ́n di báwọn. Bẹ́ẹ̀ wọ́n ti rí ní ha àbẹ̀ wọn ni. Èyí tá a wá bá kéwú dé.
Hayyakumullah.
Anabi Musa ìgbà tó wá kú ò, tó fẹ́ kú ò ní Madiana.
Hayyakumullah.
Ó gba ìyàwó lọ́dọ̀ Anabi Shuaibu, Sọfúrà ló kọ ìyàwó rẹ̀ ń jẹ́. A sì gbọ́ nínú tàn ní inú rìn mímà wípé Sọfúrà náà bí ọmọ kan fún Anabi Musa.
Alayhi salatu wassalam.
Àwọn ọmọ òun Alukurani ọ̀dàkọ rẹ̀ mọ́, ìtàn òsì dákọ ẹ̀ mọ́.
Akramakumullah.
Àtìyàwó rẹ̀ àtọmọ tó bí fún, ọmọ kan tó bí fún, ìtàn ọ̀sọ̀rọ̀ ń pa wọn mọ́. Torí pé iṣẹ́ tí Ọlọ́run gbé rán Anabi Musa, èèyàn ní ìtàn wà lọ́wọ́ àbí ààbò iṣẹ́ ìtàn ó ní ó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ iṣẹ́ tó gbé fún, kò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ fámìlì ẹ̀ mọ́. Ó wá gba ìyàwó náà, ìyàwó náà bímọ fún. Ìgbà tí wọ́n múra tí ó padà sílé ní Mazar. Níbo la bá tọ̀hún dé tẹ́lẹ̀?
Walamma qada Musa al-ajala.
Ìgbà tí Musa kọ̀dọ́lẹ̀ àjálà, èyí ló jẹ́ àmà wípé ìgbà tó fẹ́yàwó tán, kò kú, kò sáré kú ò níbẹ̀. Òun àtìyàwó wọn ń gbé Màdìyánà ló fi bímọ fún. Ìgbà tó wá yá tó fẹ́ padà sílé.
Wasara bi ahlihi.
Wasára bẹ ahalihi, ẹ̀wọ̀n nǹkan bẹ ahalihi, ó wá kó ìyàwó àtọmọ rẹ̀, ó kó wọn lọ́wọ́.
Anasa min janibi turi nara.
Ọ̀yá bá ẹ kú wọn bẹ́ẹ̀ ni, ẹ padà ẹ lọ síbi Suratu Tọ́ha, ẹ jẹ́ àlọ́ lè lo ti Tọ́ha. Ìkànkan náà ni wọ́n wí, ẹ jẹ́ àlọ́ lè lo òun, òun tún ṣàlàyé mọ̀ díẹ̀ mẹ́. Sura Tọ́ha. Wàlá takadi Musa. Ìjẹ́ ó ti wá bá wa nábì ọ̀rọ̀ ànábì Musa ìdíra ànára. Ìgbà tí ń darí Màdíyánà bọ̀ wá tó débi òkè Túrì Sìnà. Ìgbà tó débẹ̀, ó wá rí iná lọ́kànkan, èyí ń jẹ́ alẹ́, alẹ́ nu ìrìn òru nù ni.
Faqala
Bẹ́ẹ̀ bá sẹ́rìn òru, bí ó bá sẹ́rìn òru kò ní rí ná. Ọlọ́run ní ká màláìkà kún wọ́n tanná kalẹ̀ fún, òru sì ni wọ́n wà. Ó wá dá àwọn ìyàwó àtọmọ rẹ̀ dúró àti rànkúnmí àti kíni màálù àti àgùntàn àtàgbò tí ń dà á bọ̀ látọ̀dọ̀ ànábì, látọ̀dọ̀ Ṣuaibu ní Madiyana àti ní kìí ṣe ànábì Ọlọ́run, àmọ́ ànábì wọn a máa kó sí wa lẹ́nu, àmọ́ kìí ṣe ànábì ní Ṣuaibu yẹn. Ànábì Ṣuaibu ti lọ́ntì ẹ̀, Ṣuaibu tán sọ lóko rẹ̀ ni. Gbàtọ́ wá rí iná náà, fàkọ́lá lè àlè mọ̀kùnsùn ọ̀lẹ́ yàrá lèmi ẹ̀dúró náà ìní ànàṣe tó náà mo fura rí iná kan lọ́kànkan bẹ́ẹ̀ ni. Àti kọ́mìnì ha bí kọ́ bá ṣe. Ẹ jẹ́ lọ lè mú oògùn náà wá fún yín tá a fi tàn náà tiwa àwọ̀ ajídùn aláǹlá rẹ̀ kó dáa. Àbí kárí ọ̀nà bá ti gbà mọ̀nà, torí pé ọ̀nà ti tó dàrú mọ́ Mùsá lójú. Bóyá àwọn èèyàn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọn tá a bá tiẹ̀ débẹ̀, á tún béèrè lọ́wọ́ pé ẹ dákun, mọ́sálì là ń lọ, torí ọtọ́dún 10 tá a ti tí mọ́kànlá tá a ti kú òun bẹ́ẹ̀, a tún fẹ́ mọ̀nà mọ́. Òun ni àjídùn alànàrí hùdà.
Falamma ata nudiya ya Musa.
Falamma ata, ìgbà tó wá débẹ̀, núdìyà ya Musa, ìwà ń gbọ́ ohun tí ń pèrè Musa, inni ana rabbuka, èmi lọ́lọ́run ọba rẹ̀, fàkàlà àná alayka, bọ́ bàtà rẹ̀ tọ́ wọ́ ni innaka bil wadil muqaddasi tuwa. Wọ́n ní bàtà yẹn, bàtà rànkúmi, awọ rànkúmi ni wọ́n yẹ ṣe bàtà yẹn, awọ kẹ́tẹ́kẹ́tẹ́ òun ni wọ́n yẹ ṣe bàtà ni. Ọlọ́run wa ní ọbọ̀ wá dìtọ̀ wà ní muqaddas ni, torí pé tẹkidisu Ọlọ́run ti débẹ̀, èmi Ọlọ́run mí sí òkè òun lọ́wọ́, ọ gbọ́dọ̀ wọ bàtà gún.
Wa ana ikhtartuka.
Musa bá bọ́ bàtà. Ìwà ń wọ pé ta ni ń pè mí, ló fi pé inni ana rabbuka, èmi Ọlọ́run ọba rẹ ní ń pè ọ́, wọ́n sá bọ́ bàtà. Ètí mo ń pè ọ́ fún ni wípé inni wa ana ikhtartuka. Ibi ó ti gba rìsálà tiẹ̀ náà nù, ó ti gba rìsálà nù. Ana ikhtartuka, mo sà ọ́n lẹ́sà, èrè mi náà mo ní ọ pa kèbùtì kọta yọ àṣẹ mi, ìmọ̀ mi náà ni èmi mo ní ọ máa lọ sí Màdíyánà, ìmọ̀ mi ni. Gbogbo bó ti wà níbi odò tó jòkúlẹ̀ lábẹ́ igi tó ń bá àwọn obìnrin sí odò, ìmọ̀ mi ni. Bí wọ́n ti tẹ̀lé wọn dé ọ̀dọ̀ bàbá wọn, ìmọ̀ mi ni. Bí bàbá wọn ti ní wípé òun fọmọ fún ọkọ daranjẹ ọdún 10, ọdún 10 tó fi daranjẹ ni, kì í jẹ́ pé torí obìnrin tí ọfẹ́ fẹ́ lọ́dọ̀ rẹ̀, wọ́n rò pé sàdáàkí ló fi ṣe ni, sàdáàkí kọ́. Ó ní dúkìá kan tí mo fẹ́ kọ́ gbà tó jẹ́ tàwọn ànábì Ọlọ́run, tó jẹ́ pọ́dọ̀ Ṣùẹ́bù tí ń jẹ́ ní ire òun bẹ̀ lọ́wà.
Wa ana ikhtartuka.
Ń bọ̀. Ohun tó fi jíṣẹ́. Kí la fẹ́ ló ń bẹ̀ ni wípé àná Mósè Tinubu rìsálà rẹ̀ dé, Ọlọ́run ètí sọ pé iṣẹ́ yá, ọkọ́kọ́ ní ọlọ́lẹ̀ gbanisẹ́. Gbogbo ẹni tí ó bá ní irinṣẹ́ ò lè ríṣẹ́ jẹ́. Ó kéwú, ọ̀lọ́lẹ̀ kéwú, ọ̀ma kéwú, wọn náà wá bọ́ sójú agbo wa ni ó ṣe wáàsí. Ó lè ṣe wáàsí lóòótọ́ kí wọn náà ní ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ máa ṣe dáadáa, ẹ máa ṣe gbá. Wọn wà ní ẹ̀rí dà fún tẹ ẹ̀wí, torí wọn béèrè ẹ̀rí. Kọ̀sáyà kọ̀sádìsì kò sí kan. Ọkọ̀ọ̀kọ̀ kéwú náà kó tó dùn wáàsí. Èyí ò lẹ́nu mi ò ní gbogbo wa náà àfà ni wa, inna shani akawu alábàá àfà náà nù ni. Kọ́dà ń bí ayé dé lónìí, bẹ́ẹ̀ yẹn bá jẹ́ àfà tó ṣe wáàsí, àbí kó lè jiná ń bí mímọ̀ dáadáa náà. Torí bàbá jiná ń bí ìmọ̀ dáadáa, ẹni wọn tó fẹ́ ṣe wáàsí fún, tó yẹ pé bóyá ẹ mu gbólóhùn fi ń ṣe wáàsí fún, àbọ̀tí ní mu tó wá ń ṣe wáàsí pé ẹ̀yin tẹ̀ mu tí á kàn dìde yọ àṣọ Lárúbáwá sí ọ. Òun lójú kọ́lá ni o. Ẹ jẹ́ lápẹ̀rẹ̀ pé ọlọ́tí ni ẹ wá ń nà ń kó bógo wáàsí, yọ wá jáde yọ àṣọ Lárúbáwá sí ọ, yọ máa fún ọ ní àwọn ẹ̀rí tó bá kí ọtí. Bá àfọ ọba jiná dáadáa, kèfèrí tí ń sóòsà tó bá ṣe wáàsí fún, ó lè wá ẹ̀rí fún ọ náà yàrá Kùránì tó sì dákẹ́.
Ikọ̀ Jíná tó gbé lọ́wọ́ dáadáa.
Ẹ gbọ́. Ó lè wáyà fún ọ. Bá nàbì Mùsá ọba jiná kó ní irinṣẹ́ lọ́wọ́ látọ̀dọ̀ Ṣùáìbù tó wà lọ́hùn, ó sì ní àwọn excursion kankan tó ti kọ́ ni. Fìràwọ̀nà tó padà lọ lè pàdé hújájì tí ń fi ń bá Fìràwọ̀nà sọ̀rọ̀, tí Fìràwọ̀nà fi padà wá ṣubú, tó padà sọ wọlé, tó wá sọ dìjà pé òun ọ̀pá ọ ni. Bí ọba rí bẹ́ẹ̀, Fìràwọ̀nà náà ọpọlọ rẹ̀ mú púpọ̀ ọjà kí Mùsá má jáde lọ sí excursion. Àwọn pé yunifásitì lọ́lọ́run ni ọlọ yunifásitì ni wọ́n á ń darí bọ̀ wá wá gba rìsọ́ọ̀tì lọ́dọ̀ Ọlọ́run.
Wa ana akhtarituka.
Wa ana akhtarituka. Mo sà ọ́ lẹ́sà lónìí. Ẹ istafaytuka bí risala tí wà bí kàlámi. Mo fi tíra, mo fi risala mi rán, mo fi sẹ́ràn lónìí. Mo fọ̀rọ̀ mi rán, máa sọ̀rọ̀ mi fún wa. Fastami' lima yuha. Látòní gbogbo wa yìí tá a bá ti fi ránṣẹ́ sí ọ, máa farabalẹ̀ gbọ́ dáadáa kó wọlé sí ọ láà. Gbogbo àfáà tí ọba ṣe wá sí gbọ́dọ̀ ní alistima, alikini istima, ìfarabalẹ̀ gbọ́ nǹkan dáadáa. Ó ka tírà, ó farabalẹ̀, ó jẹ́ ọwọ́ ara rẹ kó tó lè pìrìsẹ́ǹtì ẹ̀.
Innani.
Èmi Ọlọ́run ọba
Ana Allahu la ilaha illa ana.
Ìnàní anallahu anallahu anallahu, èmi lọ́lọ́run ọba tí ń jẹ́ Allahu la ilaha illa ana. Kọ̀sọ́ba kan àfẹ̀mí ọba yìí nìkan náà. Èmi ni ọ máa sìn wọ Musa àbákìmẹ́ sọ̀la tàlẹ́dẹ̀kẹrẹ́. Wà á kí mi sọ̀lá tà máa kírun lídìkìrí, kó o sì máa fi rántí èmi Ọlọ́run pé èmi náà ni mo ní èmi mọ́ ránṣẹ́. Ọ gbọ́dọ̀ fi ìṣẹ́jú kan gbàgbé mi, wala tẹ́niyà bí dhikri. Má gbàgbé mi rárá. Gbogbo ẹni tí ó bá jí sí Ọlọ́run, ó gbọ́dọ̀ jí alásìkiri. Ẹni tí ó bá mọ àsìkiri kó mọ Ọlọ́run pè dáadáa, kèfèrí ṣòro ó kojú.
Kọ́ lọ́lọ́run ṣáájú.
Àfi kó ní Ọlọ́run ṣáájú rẹ̀ ló fi kọ́kọ́ tì wípé fàábùdíní ó ṣe ìbádà. Wà á kí mùsàlátà ọmọ akírun lídìkiri torí kọ́ ọmọ bí rántí mi. Tọ́ba yìí ti ń rántí mi, èmi náà ọmọ òsìkúrú ní àdìkúrù kún. Bọ́ọ̀ bá ti ń rántí mi, èmi náà ọmọ rántí rẹ̀. Àmọ́ kọ́ wa ta kété pé mo ti ránṣẹ́, ọ̀ wá ní Yẹ̀mí wò mà. Àbí kọ́ máa bẹ̀mí wò lóòrè lóòrè ní gbogbo ìgbà ní fi máa kún ọ lọ́wọ́ ṣiṣẹ́.
Inna as-sa'ata atiyatun.
Inna sa'ata atiyatun, ọjọ́ gbẹ̀ǹde ń bọ̀ wá.
Akadu.
Òkò fi ha ń fi ń pamọ́ ní ìjẹ́ nìkan mọ̀ ìgbà tí ó yà. Lítújì sáà kullu nafsin. Tó dọ́jọ́ òun ní sàn kó wá lẹ́sàn dédé ń tọ́ bá ṣe ọ̀dà kìyàmà kí n tó sá lẹ́sàn.
Fala yasuddannaka anha man la yu'minu biha.
Fala yasuddannaka anha man la yu'minu biha. Ẹni tí ó ma ọjọ́ alikiyama tí ó gbà pé ń bẹ, tí ó gbà pé ń bọ̀, tí ó gbà pọ́jọ́ ọ̀run ń bẹ, alikiyama ó dé. La yasuddannaka anha. Májò ń tọ̀ wọn kọ dí ọ tí wọn náà fi ní mà pé alikiyama ń bẹ o. Wàtábà wa òfàtàrọ̀bá. Ẹni tó yẹ pé fẹ́ẹ́nu lòun ń tẹ̀lé bí àga tó jòkó òun fàtẹ̀rìdá. Ọgbọ́.
Hayakumullah.
Ẹni tó jẹ́ pé ìfẹ́nu ló jòkó tì.
Fàtẹ̀rìdé.
Tó yẹ pé yọ padà rí rédèrèdè náà ní fàtẹ̀rìdé. Ayé rẹ̀ yọ padà rí rédèrèdè náà ni.
Wà má tilka bí
Nígbà Mùsá gbọ́ yín o. Pọ́pọ́sì ntọ́lọ̀ ń fi fẹ́ ránṣẹ́ nù. Musa múra yọ̀ mọ́ lọ́lọ́ ní má lọ.
Ma tilka biyaminika ya Musa.
Ẹni tó ń lé báyìí, ẹni tó bá dọ́dọ̀ rẹ̀ tó lè kágbá kò bọ̀ ni. Ó sì nígbàgbọ́ pẹ̀lú iná, ó sì láwọn òpìdán lọ́dọ̀. Òun la fi ní kí Ànábì Mùsá lọ́dọ̀ Ṣuaibu. Kọ́kọ́ lọ lè gba ọ̀pá tí ń bẹ lọ́wọ́ ẹ̀. Ọ̀pá yẹn ń ti ń bọ̀ wá. Ó ti bá wọn, tòráàsù ni.
Ogún àwọn ànábì.
Ogún àwọn ànábì Ọlọ́run ni. Wá lọ lè gbà lọ́dọ̀ Ṣuaibu. Tọba ó ti gbà. Àmọ́ Musa ọmọ tí òun mú lọ́wọ́. Ọlọ́run wa ń bi Musa wípé má tilka bí yaminika ya Musa. Èwo ní ń bẹ lọ́wọ́ rẹ ọ̀tún, kí ló mú lọ́wọ́ ọ̀tún?
Ya Musa.
Tọ́lọ́run ọmọ tẹ́lẹ̀ kó tó bẹ́ lọ́wọ́ ẹ̀. Àmọ́ Ọlọ́run fẹ́ kí ó fẹ́ tẹ́sí Musa wò wípé ìjọ ọmọ tó mú lọ́wọ́ àbí ọmọ ló fi ké má tilka bí yaminika ya Musa. Ó ti àná Musa wa ń sọ wípé iya àgọ́ ya, iya àgọ́ ya, òun náà ni ọ̀pá mi ni àtàwàkàwò alẹ́ ìhà, àtàwàkàwò alẹ́ ìhà, èyí fi ń tilẹ̀ bí n bá ń lọ, èyí fi ń tilẹ̀, èyí fi ń tilẹ̀ ni ọ̀pá ànábì Musa yẹn tá ànábì Musa ń fi ń tilẹ̀ ń jọ́ náà. Wìrásà ọ̀pá yẹn ti ń lọ, ti ń bọ̀, ti ń lọ, ti ń bọ̀, òun lọ dọ́dọ̀ wa nílọrin yà yìí. Láti lọrin yà yìí lè kárí gbogbo ilẹ̀ Yorùbá. Ọ̀pá òun ní ń bẹ lọ́wọ́ àwọn ńlá wà ní òun. Wìrásà ọ̀pá yẹn nu.
Àwọn àfa àwọn láwà ní ọ̀pá àwọn wọn mú lọ́wọ́ tí wọ́n bá ń ṣe wá sí òun, ọ̀pá ànábì Musa nù. Wọ́n fi farabalẹ̀ tí wọ́n fi jagun. Torí ọ̀pá yẹn, àwọn àgbàlagbà ní ó kọ Ọlọ́run tí wọ́n fi bíúdì rẹ̀. Bọ́ bá kojú kèfèrí tán mọ́pa àwọn lọ́wọ́, tí kèfèrí bá nawọ́ aburú tán bá na ọ̀pá nìṣe nǹkan ó sì ṣe. Láwọn ńlá wà ní tí wọ́n dúó gbà á. Ọ̀gbọ́n tí wọ́n ṣe kí ni? Tí wọ́n dúó gbà á ni wọ́n fi kojú kèfèrí lórí ọ̀pá ni, ọ̀pá ànábì Musa wọn.
Àtàwákàwò aléyá.
Ó náà ń fi ọ̀pá náà òun fi ń tilẹ̀ ni wá àúṣùbìhá alágọ́nàmí. Àúṣùbìhá ṣàjára. Àúṣùbí àṣàjára lè yẹ́sì kítọ̀ alágànàmí. Ó lóun ń fọ̀pá òun lu igi, òun fi ń lugi báyìí. Ọba ó fi ń lugi, tó bá fi lugi, àwọn ewé tó bá ti jábọ́, àwọn ẹran rẹ̀ wọ́n máa wá jẹ, ìsìn tó ń fi ń da ẹran. Nǹkan méjì tí mi sínú àti ẹlẹ́ẹ̀kẹta ń fi ń tilẹ̀. Wálé àfihàn máa báwo la ti ń ṣe yìí? Ohun mẹ́ta ló ń lò lẹ́ẹ̀kan náà ni. Wálé àfihàn máa rí bùhùrá, ó ní mo tún ní nǹkan míì tí n tún fi ń ṣe nínú bùkátà. Bó ti sọ fọlọ́run, Ọlọ́run ní ọkàn fi ń darán jẹ, ó sì fi ń já ewé, ó fi ń tilẹ̀. Wọ́n Musa ṣé ń tọ́ ń fọ̀pá sí inú oníbẹ̀rẹ̀ rà. Ọ̀pá tó ń mú lọ́wọ́ òun unique kọjá tó fi ń ṣe òun. Iṣẹ́ tó pa òun fẹ́ ṣe fún ọ kọjá àárọ̀gbọ̀kú lérí ẹ̀. Ọ̀dà ajé ń fi hàn iṣẹ́ tó fẹ́ ṣe fún ọ tí mo fi ní kí sùn ẹ̀ ibò fún ọ.
Qala alqiha ya Musa.
Qala alqiha ya Musa. Ìwọ Musa ju ọ̀pá náà kalẹ̀, fa alqaha. Ọba ju ọ̀pá náà sílẹ̀, fáìdà ìyá ayàtọ̀ tẹ̀sẹ̀ á. Tẹ́nígbà tí ó ju ọ̀pá lẹ̀, ọ̀pá bá dejò, ayàtọ̀ tẹ̀sẹ̀ á. Ó di ejò tó ṣe báyìí. Nígbà ṣe bẹ́ẹ̀, Musa ó sásẹ́ ìgbé, ẹ́ Ọlọ́run ní kúṣà ha. Kúṣà ń bọ̀, kúṣà wà látàáfù ọ̀sáré tẹ̀lé. Kọ́là kúṣà, kúṣà tí Ọlọ́run ní mú ní, ẹ́ kí ni kí n kúṣà? Kí n mú ejò tí Musa bá fẹ́ ṣe, ó tún ṣe báyìí. Musa, Ọlọ́run ní àní kúṣà, àní ó mú, kí n mú Ọlọ́run ní, ó tún ṣe báyìí. Ah, Ọlọ́run ó sì ní mú eléyìí, ń gbọ́ Ọlọ́run wá ní wala takhaf. Ṣe pé látàkà fún un, kìí ṣe látàkà fún èyí táwọn ń pè àní ọmọ bẹ̀rù ọmọ rárá. Wala takhaf, bọ́lọ̀ ní ti pé wala takhafu, ìbẹ̀rù sì kù lára Musa.
Wala takhaf.
Gbólóhùn má bẹ̀rù sí fún ẹni, ẹlẹ́kùnrin ẹni kéèyàn ó lè tọ́ ọbọ̀ transformer, tọ́ ọbọ̀ àná má bẹ̀rù sẹ́, àní tọ́ ọbọ̀ má bẹ̀rù, tẹ́ máa pé yóò ní yóò àgbọ́kọ. Àmọ́ látàkà fún gbólóhùn tọ́lọ́hún wípé látàkà fún, ìbẹ̀rù ó kù lára rẹ ni, kò sí bẹ̀rù fún ọmọ, àní ó mú ìbẹ̀rù sì sáró lára Musa. Ọkàn ń bọ̀ fara, ọkàn rẹ̀ náà wá di. Ó ti wá, Ọlọ́run ní kì í, àní ó kì í, tó bá ti kì í dà padà síbo ti wà. Sanu iduha zirata lèwòlá. Ẹ dà padà síbo ti wà tẹ́lẹ̀. Tẹ́lẹ̀ Musa kì í ejò, ó ti yanu ohun tí Musa kì í níbi ọ̀run báyìí afá, ọkàn mú ọrùn ọ̀pá ni. Ọba tó dé ọ̀pá padà. Musa, ah! Ọlọ́run ní sórí, ó ní bẹ́ẹ̀ ni. Ọlọ́run ní fi yín, Ọlọ́run ní fi yín, ń bọ̀. Ọlọ́run ní fi yín sọ́wọ́. Tó o ti yiri ẹ̀, ó ní mo yiri ẹ̀. Ọlọ́run, ah! Ọ̀pá tí Ṣuaibu ní máa fi dára jọ Ọlọ́run, ogún ni. Mo ní mo tí mo ní olè gbà gan ní Màdíyánà nù.
Wadmum yadaka ila janahika.
Wàdmú yadaka ila janahika. Mú ọwọ́ rẹ̀ ọ̀tún tí bá bí a takaruje bá idọ́ mẹ́ngẹ́ èrò sí.
Ayatan ní òkúrẹ́.
Takaruju yadu. Ẹ gbọ́ yadu. Ṣé máa wí pé kílẹ̀ máa pe muhannazu ni. Òun ló fi lo takaruju. Bẹ̀ìdọ́ hálù nù ni. Hálù tí ọ̀pá ismùlẹ̀ hálù àbí kílẹ̀ máa pè lọ́dọ̀ náwù. Hálà tí ọ̀pá yìí ọba jáde ní bẹ̀ìdọ́. Tọba ti ọba ti tọ́ ọba bíyá tọba yọ jáde tábíyá tọba yọ jáde yọ jáde ní bẹ̀ìdọ́ ni. Ọwọ́ rẹ̀ ń funfun ni yọ jáde yọ jáde. Mẹ́ngẹ́ ìrìnsúì àmọ́ funfun tí yọ jáde ń kò ní ní ọ́lá. Àmì kan tún nù ní tọ́ bá lo ọ̀pá tọ́ bá fẹ́ gẹ̀ẹ́tì rẹ̀ o tún lò yín náà.
Musa síbẹ̀ orí bẹ́ẹ̀, ó tẹ̀sí ẹ̀ orí bẹ́ẹ̀, ó tẹ̀sí ẹ̀ orí bẹ́ẹ̀, ọ̀tọ̀ ó ti ní irinṣẹ́ lọ́wọ́.
لنريك من آياتنا الكبرى.
Afẹ́ fi àwọn afẹ́ fi hàn ọ́ mí ní ayatina al-kubra, nínú àwọn àyà wa, ohun àmì wa tó tóbi, òun la fẹ́ fi hàn ọ́.
اذهب إلى
Idhabu ila fir'auna innahu. Ìsáàbù ila fir'auna, ọyá múra ọ máa lọ́dọ̀ fir'auna báyìí, máa lọ Masari, wọ Masari lọ, ogun ya, ìjà ya, dáwà ya, wáàsí ya, lọ ṣe wáàsí fún fir'auna tí ń pèrè ẹ̀ lọ́lọ́run, lọ gba àwọn ọmọ Bani Israila kalẹ̀ lóko ẹrú, lọ sọ ń bọ̀ àfà, ń bọ̀ àfà, má jẹ́ kí má jẹ́ náà sí ọ, má jẹ́ ọ má jẹ́ ọ já mi. Lọ gba àwọn ọmọ Ísírẹ́lì kalẹ̀ lóko ẹrú. Tìlẹ̀ sọ fìràwọ́nà tí ń pèrè ẹ̀ ní àlè àlá, ó ní ọba àlá kan tó jù ú lọ, àálí lòun, àlá lòun Ọlọ́run, torí fúnra Ọlọ́run ló pe fìràwọ́nà ní inna fìràwọ́nà la'alim fil ardi, inna fìràwọ́nà àlá fil ardi wa huwa alim wa rabbu ta'ala huwa àlá. Fìràwọ́nà ga sọ onímọ̀ ọlọ́ga lóòótọ́, àmọ́ ń pèrè ẹ̀ ní àlá pòun lòun ga jù. Ó ní champion lòun, ó ní ọba tó dá champion àtòun tó ní champion, ọlọ́ba náà lọ́rán ọ sí ipe kó gbé oní mo ní kó gbé champion rẹ̀ kalẹ̀. Ẹnà àwùtọ̀gá ọ yarí Ọlọ́run kò mọ wọn rẹ̀ ní fìràwọ́nà lè sọ fún ẹ̀wọ̀n nǹkan ìsàábù ìlà fìràwọ́nà ẹnà àwùtọ̀gá orí wa fìràwọ́nà ń ṣe ó ń fi gbígbà òun ní orí méjì nígbà tó ní nǹkan kan tí ó lọ́ba tó bá ti wá dọ́dọ̀ ẹ̀, ó lé mi ọba tó ga jù lọ ni mo rán ọ sí. Ó ní kó gbé agbára kalẹ̀ àtọ́lá rẹ̀ kó sọ ọ́ lẹ̀ fún mi ọ̀run. Kọ́ sí mo ti sùn.
قال رب اشرح لي صدري.
Ń bọ̀. Àkọ́kọ́ nu, gbogbo àfa àti ọba jí sí Ọlọ́run kò gbọ́dọ̀ fàdúrà lẹ̀. Dàmà kí ngbà tọ́lọ̀ ní máa lọ́dọ̀ fìràwọ́nà, torí fìràwọ́nà tọ̀gá. Ọlọ́run pé èèyàn ń tọ̀gá. Ẹ mọ tọ́lọ́run fi kọlifáyì rẹ̀, bọ́lọ́run ti tóun kọ́ wá pé ẹ̀dá rẹ̀ kẹrin tọ̀gá. Ìnà àwùtọ̀gá ó ti sí eré o. Èmi ọ̀dà àwọn ti ya wèrè máa ń lọ́wọ́, ọ ya wèrè mọ́lọ́run lọ́wọ́ gan ni. Ọ dàbí ìgbà tí pọ̀ Ọlọ́run ọ̀ka ikọ̀ Ọlọ́run sì ka. Ọlọ́run fi ilẹ̀ kọ́ máa ṣe wèrè náà ni. Ọ̀yá wa lè bá ńgbà Musa gbọ́ tọ̀gá ọ̀kan máa lọ. Wọ́n ní wà àfa ọ̀ka lọ ìlú kan táwọn kèfèrí bẹ́ẹ̀ wá lè ṣe wá sí ọkàn gbágbádá ó sì ń lọ. Ebe ẹ̀rọ àwọn ọmọ ìyá wa ní sàlàfíà, ebe ẹ̀rí wọn wípé wọn èé lè ṣe wá sí fáwọn kèfèrí lásán kọ́. Ẹ̀rí pàwọn ara wa ni wọ́n máa ń wọ kankan mọ́, tí wọ́n máa pé wọn kọ̀ dẹ́mu ha eléyìí bídíà, eléyìí kúfùrù, eléyìí àwọn tó yẹ kúfùrù gẹ́rí pé wọn ò lè sọ̀rọ̀ sí wọn, wọn ò ní sọ̀rọ̀ sí wọn. Tọ́lá àwọn náà máa ń tí ń bẹ lọ́wọ́ wọn kó le. Ọmọ òde bí ẹrù ẹrù ọba. Wọn ò sì fẹ́ ṣe àwọn àsìkárù táwọn bàbá ní a máa ṣe. Wọn ò fẹ́ sanákàlí, wọn ò fẹ́ ṣe àwọn iṣẹ́ àwọn táwọn àgbàlagbà máa àwọn okọ̀ Ọlọ́run tí wọ́n fi kojú ogun. Wọn ní gbogbo ẹ̀bí díà wọn ò sì fẹ́ ṣe. Èyí wọn ò jẹ́ káwọn náà lè fèsì kèfèrí. Àwọn bàbá àtànáhùn náà, àwọn náà wọn ò fi síkìrì lẹ̀. Irú ẹ̀ ni Musa ṣe yìí. Musa kàn gbẹ́wù kọ́ máa lọ. Ọ̀rẹ́ tó bá rí bí Ọlọ́run, ibi náà ní ìkọ́kọ́ ṣe gbogbo tí bá palẹ̀ mọ́ tí ń fi rúra mi, mo fẹ́ rú ara mi.
Rabbi shrah li sadri.
Rabbi shrah li sadri. Àkọ́kọ́ ń tó lè mú yàn ṣẹ́gun ọ̀tá láyé ìnṣirah sadr. Gbogbo ẹni tí ó bá borí ogun láyé, tó bá jà fà, tí ó bá wí ní ogun láyé, kò gbọ́dọ̀ ní tẹ̀m̀bẹ̀lẹ̀kún lọ́kàn, kò gbọ́dọ̀ ní kèéta lọ́kàn, kò gbọ́dọ̀ ní mùnáfìkì lọ́kàn, kò gbọ́dọ̀ ní aburú lọ́kàn, kò gbọ́dọ̀ ní àbòsí lọ́kàn, kò gbọ́dọ̀ ní kẹ́ni mánì lọ́kàn. Gbogbo ẹni ṣé Ádámù lọ́lọ́run bá wọn fọ̀ kúrò lára wọn, lọ́rọ̀ wọn fi já síbi ọjà sí wọn. Ní wọ́n fi ṣẹ́gun. Kò gbọ́dọ̀ pé kọ́ máa tí ẹnìkan náà ní kọ́ da kí tẹlòmíì ọmọ da. Àná Musa ní gbogbo tẹ̀m̀bẹ̀lẹ̀kún nǹkan kan dọ̀tí ọkàn tí èjì kọ́ kún yàn kọ́kọ́ bá ń yọkù mẹ́. Ọlọ́run lẹ́yìn màláíkà ẹ̀ha kú. Ìnṣirà usọ́dìrì kọ́lọ́run ó tó ṣe fà nábì àkọ́kọ́ ẹni Ọlọ́run kọ́kọ́ ṣe fún lànàbì Musa.
Salatu wassalam.
Alámúnáṣe alákàṣàrí àgàtọ̀ sọ fún ànábì, ẹnu pa ànábì ò béèrè, ọkàn wọlọ́run ló ṣe fún. Àmọ́ Musa máa ń mà béèrè, òun sì àkọ́kọ́ ànábì Ọlọ́run tó béèrè kọ́lọ́run ọ̀fọ̀ ẹ̀mí ìhun mọ́. Kí ló fà tó fi wí bẹ́ẹ̀? Òun ní irú mistake tó ṣe lákọ̀ọ́kọ́ ńgbà tó pa kìbùtì, torí kò gbọdọ̀ tún lè jí sí Ọlọ́run kó tún pààyàn lẹ́ẹ̀kejì, toró bínú ni.
Ó fi ṣàdúrà pé Ọlọ́run kọ́kọ́ bá ń gbé gbogbo ìbínú òsì ẹ̀ǹbẹ̀lẹ̀kun, gbogbo agídí inú tí èjé yẹn orí téèyàn ṣe láyé, agídí tí èjé yẹn lẹ́yìn téèyàn níláárí bá ń yọ kúò. Àfáà mi ní agídí mi pé òun lọ dá sáwílẹ̀, òun ló sì tún kẹ̀. Wọ́n ya bàdí rìbá ẹgbẹ́ gbẹ̀ngbẹ̀tì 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 pa bàdí ìwáyà ó ní ẹ́ ọ̀yà bàdí à ṣe sáwí wá. Lọ́ba ọba sọ́gi bàdí máa mọ ní sáwí bá lọ́ba tú ẹni tí ọba jẹ́ lérí ọ̀gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Àkọ́kọ́ nù.
Wàyásírí lí àmúrí.
Wàyá sírí lí àmúrí. Ọlọ́run o, yẹ̀sírí lí àmúrí. Gbogbo àfáà tí ọba ṣe dáwà tí ó jí sí Ọlọ́run, tí ọba sí ọ̀nà tí ó gbà máa jẹ, tí ó gbà máa mu, kí rọrùn ọba tọ́ba lòun lòdì wá sí, táwọn ọmọ mẹ́ta ń sunkún pé àti ìjẹun àárọ̀ láti àti ìjẹun àárọ̀ àní bọ̀ àdáńtẹ̀ mi bí wòlímọ̀ ẹ ní lọ́wọ́ àti ìjẹun àárọ̀. Ó ti bá wọn gbogbo tíra tí ó pọ̀ wọn ká àti gbogbo tí ó pọ̀ wọn, ìbànújẹ́ ò ní jí orí ìṣe má, torí pé Musa ibi tí ń lọ yìí kò ní fáǹsì, òun nìkan ní lọ bẹ̀, kí ni ó máa jẹ? Ayẹ̀ sí rèlé àmúrí tó ń lọ́nu o, ó ti ní máa lọ, ń lọ́nu o, ibi tí ń sì ń lọ yìí kò sí jíjẹ, kò sí kan èyí tí ní fáǹsì kan bẹ́ẹ̀. Ọ̀nà tí gbà kọ́kọ́ máa rí jẹ rí mu ná tí ń fi ríṣẹ́ rẹ jẹ́ kọ́kọ́ bá ń ṣe ìwọ̀n rọrùn. Ọlọ́run ní ẹ̀kọ́ tí Musa bá ti dọ̀hùn kọ́ pàdé aláàánú.
Wàhálọ́lẹ̀ ọkọ̀dàtà min lisani.
Wàhálùlẹ̀ ọkùdàtà min lisani. Wàhálùlẹ̀ ọkùdàtà min lisani. Ahọ́n mi yìí, ó kúdà tó wà ń bẹ̀. Wọ́n ní Musa inú tàn, wọ́n ní Musa kò gbọ́, wọ́n ní máa kí lòlò àyè bẹ́ẹ̀ kọ́. Wọ́n ní ọmọ Fìràwọ́nà náà mú oògùn náà àtẹ ọmọ ogun náà ọwájú ọwá tú tọrọ fanu gbọ́n Fìràwọ́nà tú gbogbo èyí hùn àwáwí ọ̀rọ̀ ni.
Hayyakumullah.
Kí wọ́n pè é? Àwáwí ọ̀rọ̀, gbogbo èyí hùn àwáwí ọ̀rọ̀ ni. Kí tọ́ lè bá a kún ni. Ukúdà tí ń bẹ nínú lizan, òun náà ni kéèyàn máa sọ ohun tí Ọlọ́run ò wí fẹ́yàn, ukúdà ni. Ntọ́lọ́run ọ̀ràn yàn kọ́ ọ máa jẹ. Ẹ rí i pé tọ́ ẹ pé kì í sọ dìsínà iṣẹ́ tọ́lọ́run ọ̀bá rán yàn téèyàn bá ń jẹ kò ní súrètì. Sọ yẹ pé ohun ni. Kódà àdìsí ànábì bí yẹn bá hun àdìsí ànábì, ẹ ti ẹni bá mọ àdìsí tracy, ẹni bá hun àdìsí ànábì, ẹ ti rí pé eléyìí ọ̀rọ̀ àdìsí yìí lérí ni. Ànábì yìí sọ lúgà ọgbọ́ ó tún àti ànábì yìí ṣèdè báyìí. Ẹ ó fi lárúbá hun ànábì ò ní sọ̀rọ̀ báyìí. Ó kúdà tí ń bẹ́ẹ̀ mẹ́nu ni. Gbogbo ẹni tẹ́nu rẹ̀ ọba ti lè sòdodo láyé, ó kúdà ń bẹ lẹ́nu ẹ̀. Gbogbo ẹni tí bá ti ń mú ọ̀rọ̀ tí ń lọ pọ̀, ó kú dà ń bẹ́ mbẹ́. Gbogbo ẹni tí bá ti ń hun rọ́ lérí ẹni wọ́n fẹ́ ṣe wáàsí fún ti ń parọ́ mọ́. Gbogbo èyí tẹ́ ẹni tá ń parọ́ bàbá Lágége, gbogbo àwọn tí máa parọ́ mọ́ wọn tí wọ́n wí wọn, ó kú dà ń bẹ lẹ́nu wọn ni. Torí pé ntí bàbá Lágége wí ni wípé ń bẹnu sọ yìí Buhari àwọn àdìsí tí ọ̀dà. Àmọ́ ńgbà tí ẹnu wọn ò súrètì, àwọn ni ó ní wọ́n wọ́ sọ yìí Buhari ọ̀dà o. Sábà pé ọ̀tọ̀ ni tí bàbá Lágége wí, ọ̀tọ̀ ni tóun wí, ó kú dà ní bẹ́ńbẹ́ wàhálù òkú dàtà mi lè zani. Ètùmọ̀ yà wá ní yẹ̀fúkà hu. Sẹ́mi àyí pé tí ó kú dà bá kú lẹ́nu yẹn, tó bá sọ̀rọ̀ tó straight, ọ̀rọ̀ Ọlọ́run direct tó sọ fún ọ, tó dẹ̀ present ẹ̀ tó fi kún, yẹ̀fúkà hu káwọlé, àwọn èèyàn understand ẹ̀. Torí wọ́n mọ̀ pé ọ̀rọ̀ yìí ọ̀jọ̀ ọ̀rọ̀ tèèyàn. Kìí jẹ́ pé wọ́n ní àná Musa, wọ́n ní ẹni ahọ́n rẹ̀ wá lọ, ló fi wá béèrè Haruna, ẹni tó fi béèrè Haruna kọ́hún. Haruna ń bẹ ní Masar, òun ò sí ń bẹ ni. Haruna sì ní ọmọ kí là ń pè ọmọ ayá ẹni. Bárúnà síwájú ọmọ ayá rẹ̀, ohun tí Musa sì ń bọ̀ wá, tí ń bọ̀ wá jíṣẹ́. Tó bá débẹ̀ ni ọgbọ́dọ̀ jásípẹ́ nìkan ni ó wẹ́lkọ̀ọ̀mù rẹ̀. Òun àtẹni òun ni wọ́n jọ lọ, ẹni òun ni ó fi ṣe mùáyínú rẹ̀, olùrànlọ́wọ́ ẹ̀, igbákejì ẹ̀ tí ń jẹ́ wàsíù ẹ̀. Ńgbà tó kó ti kú òun bẹ́ẹ̀ tipẹ́, ló fi wá béèrè lọ́wọ́, ló fi ṣe ẹ̀hẹ́n, ló fi wá béèrè pé wàjálì wàsíra mí àhàlí. Kèé jẹ́ pé Haruna ní ń bá Musa sọ̀rọ̀, ọ̀rọ̀ tí Musa ń sọ tí ò yé èèyàn. Gbogbo ọ̀rọ̀ tí Musa sọ pẹ̀lú Fìràwọ́nà, Haruna ọkàn ní Haruna òun la rọ́wà sí Musa, kọ̀ rọ́wà sí kan, kò sí ń já rọ́wà sí jọ́nà, rọ́wà sí kọ́.
Haruna ní máa rọ́wà sí kọ́ rọ́wà sí kan. Ah, Musa ẹbẹ padà kátà bá débẹ̀ ibi tí wọ́n ti ń ṣe munasọ́ra àlàníyà pẹ̀lú Fìràwọ̀nà àti Musa. Ntí hewaru ti ń lọ láàrin Musa àti Fìràwọ̀nà ọkọjá kẹ́nìkan rọ́wà sí. Bẹ́ẹ̀ ni ọkọjá rọ́wà sí ojú ogun lè. Àmọ́ kórìyàn múlẹ̀gbẹ́ wípé wọ́n bá jẹ́ pé òun nìkan náà ni ó wà lọ, ẹ̀ pé òun nìkan ní lọ. Kọ́sárì yàn múlẹ̀gbẹ́ kó jẹ́ pé ẹni tí ó múlẹ̀gbẹ́ yìí jẹ́ ni tí tó ti bọ ọwọ́ Masari ó sì jọmọ yẹ. Ni wọ́n ń pè wájú alì wà síra mi ní ahàlì Haruna akhi. Haruna akhi. Ọmọ ìyá mi náà mo wá fẹ́ ìfẹ́ ẹlòmíì tí ó tún gbà bọ̀dẹ̀ fún mi. Ọ̀rọ̀ tún nù ní gbogbo àfáà yòówù láyé tí ó bá jí sí Ọlọ́run tí ó sọ̀ sí i, tọ́lọ́run sì fẹ́ kún lọ́wọ́ tí ó ṣàánú ẹ̀, ara alé rẹ̀ gbọ́dọ̀ sọ̀pọ̀tì ẹ̀. Èyí tára alé ọba sọ̀pọ̀tì yóò rí wàhálà.
Ó ti yé wa, àti understand.
Gbogbo àfáà tára alé ọba ti sọ̀pọ̀tì rẹ̀, tí wọ́n fòun nìkan lẹ̀, tí wọ́n ta kété sí i, tí wọ́n sọ̀pọ̀tì ẹ̀, tí wọ́n bá a ṣe ẹ gbọ́, táwọn náà bẹ̀rẹ̀ ọ̀tá pẹ̀lú rẹ̀, wàláhì làásì yóò sọ̀ sí di. Àmọ́ ojú rẹ̀ ó rí ẹgbẹ̀rún tó bá já sí para alé bá kún lọ́wọ́, ojú ẹ̀ lè má dìjọ gọ́rùn lọ. Tọ́ra àwọn náà máa fi páṣẹ ẹlẹ́, wọ́n máa wá hun ọ̀rọ̀ lé lérí wọn àní ibi ọmọ àbá rẹ̀ lọ́sọ̀ báyìí, ṣé bọ́ ọmọ ìyá ẹ̀ lọ́sọ̀ yìí, àṣé àpàrọ̀ máa ṣe kò rí tán ni. Gbogbo orú àwọn nǹkan bá nílẹ̀ máa wá rí ló fi wá níwọ̀ Ọlọ́run jẹ́ Haruna ọmọ ìyá mi ni ojú ọjẹ́ o. Ó tètè dákọ̀ Haruna pé Ọlọ́run òun náà fún rẹ̀ ní ń béèrè wàsíù nísìnyí tó ń sọ pé Haruna lòun fẹ́. Sẹ́ẹ̀rì ń bọ̀ wá sẹ́ẹ̀rì nù bú wa ẹ̀ pé Haruna ànábì Ọlọ́run ni àyè bẹ́ẹ̀ kọ́. Ìgbà tí Musa gba rìsáàlà rẹ̀ tó di Rasul, ọgbọ́ Musa ìjọ tó gba rìsáàlà náà lọ gba nùbúwà. Àwọn ànábì Ọlọ́run ìjọ tí wọ́n bá gba rìsáàlà náà ni wọ́n gba nùbúwà. Wọ́n ń gba nùbúwà tán wọ́n fi rìsáàlà tẹ̀lé ni. Ìdádì àti tòjínù rìsọ́ọ̀tì méjì nù, rìsọ́ọ̀tì ìdádì àti tàòjì ẹ̀ka náà máa gbà pé ìdádì rẹ̀ ni nùbúwà, tòjì rẹ̀ ni rìsáàlà. Ṣe wá rí ẹ̀ pé Haruna ò sí ń bẹ̀. Ìgbà Musa gba rìsáàlà tó gba nùbúwà tó gba àtàn tọrọ ni mo ránṣẹ́ tọ́wá lòun fẹ́ ọmọ ìyá àwọn kọ́ máa jẹ́ wàsíù fún Haruna lòun sì ń fẹ́. Òun lọ gba sàtífíkẹ́tì nùbúwà àti rìsáàlà lọ fárúnà ńlé. Haruna mà kó wọn dà nábì torí kò sí mẹ́jọ tí Musa ń gbà. Ibi tẹ́ ti mẹ́ ń tọ́ parí ẹ̀ ń sálẹ̀ ni ọwọ́ ni ó sì dúró níbi àzèrè bá ń fi di ẹrù mi kó lé wà á ṣírí kí òbí àmúrí. Jọ́sì kejì mi bí gbogbo ìrìn àjò tó ní ìrìn yìí kéénú dàbí àkàkẹ́ bí ra kálíbà máa ṣàfọ̀mọ́ fún rẹ̀ Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ wà ní àsìkò ra kàkẹ́ bí ra ẹ̀ ń bọ̀. Kí la fẹ́ yọ ń bí kéénú dàbí àkàkẹ́ bí ra wà ní àsìkò ra kàkẹ́ bí ra? Mo tó fẹ́ sọ̀rọ̀ kan mẹ́wọ̀. Àfa àtọ́ bá kiri má lé pé òun ṣàdúrà òun ṣe àsìkárù fúnra òun nulẹ̀. Tí ọba láwọn ọmọ kíwú tí ó bẹ̀ pé ẹ̀yin náà tún bá san nǹkan yìí kò ní débi tí ń lọ bọ̀rọ̀. Gbogbo àdúrà tí Musa ń ṣe ń tọrọ sí báyìí sí báyìí. Ṣe mọ̀ pé wà tọ́ pé wà kí mi zọ̀ látàlí dìkìrí Ọlọ́run ní máa ṣe sí kìrí o. Ọwọ́ ní sábà mú Haruna kí inú zàbẹ̀há kàkẹ́díra wà ná sí kùrákà. Èmi àtàrúnà láàjọ papọ̀ ṣe sí kìrí tó ní á ṣe yóò fi tètè kẹ̀ sí rá ní á sì ṣe é. Yóò lè pọ̀ dáadáa. Bárúnà bá ṣe 10 million, 10 million, ó di 20 yóò kún. Àmọ́ èmi ní máa ṣe 10 million, máa ṣe 20 million ṣe nǹkan kan kí n tó pé ṣe tán ọjọ́ lọ àníri nǹkan kan ṣe má. Jẹ́mi àti ọjọ́ pawọ́pọ̀ síkìrì tó ní a máa ṣe òun àjọ ṣe ni, iṣẹ́ tó ní á jẹ́ òun àjọ jẹ ni. Innaka kunta bina basira. Ṣé bí wọ́n Ọlọ́run rí wa orí gbogbo nǹkan tó fẹ́ àṣe. Ṣé tàzó làkàyà. Ọlọ́run ní ṣe ń tọ́ fẹ́ kí n ṣe ní oníbẹ̀ ni òun tí tàṣù lákàyà Musa ibi tó ti gba rìsálà Tinubu àti Haruna nù ló fi dọ́dọ̀ Haruna ńlé ló fi ní tọ̀ iṣẹ́ ti yá kó tó délé rìsálà Tinubu àti dára Haruna náà ti dìtẹ́tì ara ẹ̀ wípé òun ti kú ń tà. Òun wá ń délé tí ń gba Haruna tí wọ́n jọ wá Haruna, òun ti ń retí rẹ ti pẹ́. Ara òun sọ fún un pé kóun lè bá fèrè Haruna pé n ti ń ṣe yọ̀ọ̀dà. Musa ni ara ẹ̀ ń sọ fún wọn níbẹ̀ ni èmi náà mọ sọ fọ́lọ́run pé kọ́ Pé ìwọ ni kọ́ bá mi ó ní ó ti sọ fọlọ́run ní òun sáré pé láti àná ara òun sà ń sọ pé àbí kóun ó lè bá Fìràwọ̀n náà wọn ò pé ah òun nìkan ò lè dá lọ, Musa lèmi nìkan náà ò lè dá lọ, mo fi dákọ̀ rẹ̀. Ibi tó wọn àti Haruna fi. Wọ́n gbà wọn dọ́dọ̀ Fìràwọ̀n náà tó wá di pé wọ́n dọ́dọ̀ Fìràwọ̀n náà tí wọ́n débẹ̀ ọwọ́ mẹ́rin ni kí lọ́ọ́ lọ́mẹ́rin wàlàkọ́dún mọ̀ nánà àlékà náà lókù máa lọ bẹ̀ wọ́n ìsàbù àǹtà àbí kíni.
اذهب أنت بآياتي
Ẹ fò sókè. Àti wọ́n àtọ́mọ ẹ̀yà rẹ̀ ẹ máa mú àmì mi lọ́dọ̀ Fìràwọ́nà.
ولا تنيا في ذكري.
Asikaru tẹ́lẹ̀ máa ṣe ẹ gbọ́dọ̀ gbàgbé ẹ sì gbọ́dọ̀ kọ́lẹ̀ níbẹ̀ ẹ̀sìn kọ̀pọ̀ dáadáa látẹ̀lẹ́yà bèbèkèrè látẹ̀dáfà ẹ má sọ lẹ́nbi síkìrì o, ìtumọ̀ rẹ̀ nù ni ẹ gbọ́dọ̀ sọ̀rẹ́ o, ẹ gbọ́dọ̀ jẹ́ kí tẹ̀sùbà yóò kó ó múná dáadáa o.
اذهبا إلى فرعون إنه طغى.
Ìsáàbà sẹ́wọ̀n pé ìsìábù lọ́kọ̀lù lákọ̀ọ́kọ́ kí Musa tó béèrè Haruna nígbà tí wá yá ọlọ́wà ní ọ̀dà ìsì àbá ọ̀dà ìwé ìjẹ́ máa lọ dámọ́ yọ̀ǹda yẹn ẹ má Musa ẹ máa lọ ẹ máa lọ.
فرعون
Ilá Fìràwọ̀nà torí pé ìnáwó tọ̀gá àní Fìràwọ̀nà ń dalẹ̀ rú ń dà lúrú púpọ̀ ẹ lọ́dọ̀ ẹ̀. Fàkúlà lahu kàólà láìná. Ìwọ Musa àti sọ fún Haruna tó bá délé kúlà lahu kàólà láìná. Ẹ bá ti débẹ̀ ẹ kí tọ̀gá mo wí wọn lọ́ọ́ ya wèrè. Bẹ́ẹ̀ bá débẹ̀ ẹ má sáré lo páwà tí ń bẹ lọ́wọ́ yín, ẹ má jẹ́ agbára ogun yín, ìtumọ̀ ẹ̀nu ni. Agbára ò gbọ́dọ̀ gun àáfà. Àwọn àáfà yìí sáré tu tí ń bẹ lọ́wọ́ rẹ̀ lẹ̀ ó déwájú kèfèrí ọ̀wọ́n sáré pitú. Àyè sáré lérí ó jẹ́ ó pitú tiẹ̀ tán kó tó wá gbó kọ́ Ọlọ́run jáde ni. Ó jọ dá gbogbo àrà tán ó kọ́ Ọlọ́run wá jáde. Àáfà tó bá kọ́ bẹ̀rẹ̀ tó bá kọ́ sáré bẹ̀rẹ̀ pé àwọn sanakali ha pẹ̀lú ògùn Ọlọ́run ẹ̀yìn tí ẹ máa bàjẹ́ ẹ láhùnmá ẹ kékeré àwùlíbù náà wọ́n jẹ́ olo gbogbo tó lò tán àwọn àgbẹ̀tọ̀ wọ́n jẹ́ wọn lò tán pé ṣé bẹ́ẹ̀ ṣe má rí wọ́n ẹ̀ṣẹ̀ wá lè mú tiẹ̀ jáde bí kúlì kàlá dùbùlẹ́yìn ní kàránà ló lò ní bí sanni ló èyí tó bá mọ̀ kó bá lò mí ọ̀ ẹ̀ṣẹ̀ wá jù. Ọlọ́run ní ẹ kọ́kọ́ sọ̀rọ̀ tútù fún un ná. Ẹ má yà á bolẹ̀, ẹ má yà á bolẹ̀, ẹ sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ fún un. Làálàhù yàtàzà ẹ aw yàṣá ó ṣeé ṣe kọ́rántí èmi Ọlọ́run àbí kó sì bẹ̀rù mi. Tẹ bá já kàn táwọn àáfàá bá já kàn lọ́dọ̀ kèfèrí ni wọ́n tó rán Ọlọ́run sí. Àwa nísìn á sáré máa kó nákàlí jáde. Àwọn bàbá àtàní ìsáré kàṣírí jáde. Tán bá já kàn tán rí pé Ọlọ́run ò lè fi eléyìí mọ̀nà mà. Wọ́n wà rán Ọlọ́run lọ́wọ́. Wọ́n ṣe àánú Ọlọ́run tó mú kó mẹ́ ó jẹ́ aráyè ṣe táǹsì.
قال ربنا.
Nígbà tẹ nígbà tán wípé Ọlọ́run mo wá dọ́dọ̀ Haruna wáyé sì ń tẹ̀lé, wáyé ń tẹ̀lé ni o, wáyé hàn pé wáyé ń wá ni. Nígbà wọn sọ Haruna pé ntọ́lọ́run tún ní a òun ní ń jíṣẹ́ fún Haruna pé tọ́lọ́run ní a ṣe ni. Haruna bá ní a nílẹ̀ dọ́dọ̀ fèrè Haruna yìí o, ilé ìsan lérí o. Àwọn méjì bá ní Rabbana.
ربنا.
Ìwọ Ọlọ́run wa.
إننا نخاف
An yafruta alayna aw an yatgha. Nàkàfọ̀ an yafruta alayna àfẹ́ ọ ní wọ́n jẹ wáyà kí wọ́n ti wá málé àwa yẹ ti ga àbí kó tún ya wèrè sí ju wèrè tó wà nílẹ̀ lọ o. Ọlọ́run ní la takhafa.
قال لا تخافا.
Wọ́n Musa ń gbà mú ní ọlọ́dọ̀ Fìràwùnà ó ní ò lè dá lọ. Ìwọ Haruna ni mo tún fún ọ lárúnà, kí ni tó ń bà ọ́ lẹ́rù? Wọ́n Musa ẹ̀rù tó ń bọ̀ ọ́ náà dì sí náà ọ̀dà látàkáfá ẹ̀ẹ̀mejì ẹ̀ má bẹ̀rù ebi ń tẹ́ ẹ fẹ́ náà ni pé kí n sìn yín lọ èyí tẹ̀lé yín.
إنني معكما.
Àsìmáwùwà àrà ẹ̀wọ̀n nǹkan Ọlọ́run ní tẹ̀lé yín. Ń já pé gbogbo àáfà tí ó bá jíṣẹ́ dáwà bọ́lá wọn ọba tẹ̀lé kò ní rí jẹ́, kò lè jẹjà àfikọ́ Ọlọ́run ọba débẹ̀. Òun gbogbo ànábì Ọlọ́run tí ń sọ lákọ̀ọ́kọ́ pé Ọlọ́run ní padà bá wọn ṣẹ́ ogun. Nígbà ẹ̀rù ń ba Musa àti Fìràwọ́n Ọlọ́run ní ọ̀dà ẹ̀ ń tẹ̀lé yín ẹ̀ máa ń so àsìmáwù. Bẹ́ẹ̀ bá ti ń jọ ń sọ̀rọ̀ Fìràwọ́n pẹ̀lú Fìràwọ́n náà ẹ̀ ń gbọ́ yà yìí. Wá àrà àrà tó bá fẹ́ dá yín mọ̀ ibi tí ń wò yín ni wọ́n ẹ máa lọ ẹ̀ ń bẹ̀ pẹ̀lú yín.
فأتياه فقولا إنا
Ẹ lọ bá Fìràwọ́n náà. Rasula rabbik. Ẹ sọ fún wípé àwa gba ẹ̀yin méjèèjì pé òjíṣẹ́ èmi Ọlọ́run ní.
Fàárísílì ma'ana bani Israel. Ìyá àkọ́kọ́ ìyàtọ̀ kan jẹ Musa, problem ayé ẹ̀ first nù. Ó ní mo ní kí Fìràwọ́nù ó tú gbogbo ọmọ Ísírẹ́lì tó sọ wọ́n dẹrú, tí ò jẹ́ wọn nísinmi, tí ò fún wọn freedom. Ó ní mo ní ó tú wọn lẹ̀, kó túkùn lọ́rùn wọn.
ولا تعذبهم.
Kò gbọ́dọ̀ jẹ wọ́n yà kí àbí ti jẹ wọ́n tẹ́lẹ̀ mọ́. Kọ́díjí iná kàbílẹ̀ min rabbika. Ẹ sọ fún wípé a ti mú àmì wá bá ọ látọ̀dọ̀ Ọlọ́run. Wá sàlámù aláàmánì tàbá àlehòdá. Wàsálàmù aláàmánì tàbá àlehòdá. Àláfíà Ọlọ́run kọ́ máa bẹ́ ni ọba wà lójú ọ̀nà àtọ́lọ́run.
Inna qad uhiya ilayna.
Ẹ sọ fún Fìràwọ̀nà wípé a ti ránṣẹ́ sí wípé annalẹ̀ àdáàbà, ìyà Ọlọ́run, aláàmàǹkàdábà kọ́ máa ń bẹ fẹ́ni tó bá pè wá nírọ́, wàtáwàlá, tọ́yẹ̀yìn sọ́lọ́run tó lóun ọ̀mẹ́ni tí ń jọ́ lọ́hùn.
قال فما ربكما يا موسى؟
Fìràwọ̀nà wa ń sọ fún wípé fama rabbukum aya Musa. Munasọ́ra àlàníyà ni Fìràwọ̀nà jòkó lórí ààfin, gbogbo èèyàn wà ńbẹ̀ ni Musa. Ńgbà Musa dé nu kálukú ní ẹ Musa ti dé, àwọn èèyàn wá kọ́ wa dún wájú ẹ̀ báyìí ní wọ́n ń la fún Fìràwọ̀nà, wọ́n wá jọ ń la pẹ̀lẹ́pẹ̀lẹ́. Fìràwọ̀nà wa wí pé a Musa kọ́ yìí ni wọ́n ní Musa tá a tọ́yà ní a bàbá rabbukuma àti Haruna, Ọlọ́run wọlé tó wá ń sọ lẹ́yìn wa?
Qala.
Musa wa ń sọ pé Rabbuna alladhi a'ta kulla shay'in khalaqahu thumma hada. Ọlọ́run ọba wa lọ́ba tó yẹ pé a'ta kulla shay'in khalaqahu, òun ló fún gbogbo, òun ló dá gbogbo ń tẹ́ ń bẹ láyé, thumma hada, òun ló sì fi wọ́n mọ̀nà. Ọba tá à ń wí nù ni.
قال
Fìràwọn bá munasọ́ra nù ni, wọ́n jọ ń ṣe hiwar. Fìràwọn bá ní òkè báàlù lè kúrú nílẹ̀ wúlá.
فما الأولى؟
Àwọn bàbá bàbá àwọn tó ṣáájú àwọn táwọn gbaṣẹ́ fún, tó yẹ pé àwọn ọmọ Ọlọ́run kankan tó wọ́n ti ẹ̀gbà pọ́lọ́run rẹ tó ń wí yìí ń bẹ. Ó ti bá wọn kí ló wá ṣe àwọn tí wọ́n sì fi lọ wọn gbà pé ń bẹ? Ìyàwó lọ́wọ́ jẹ wọ́n tí wọ́n fi kú. Ànábì Mùsá, ẹ wo bàbá bàbá ìbíwó knockout tó fẹ́ knockout Ànábì Mùsá. Ọ̀dà àwọn bàbá bàbá wa tá a gbapò fún yà yìí, eré ọ̀fọ̀ wọn ẹ̀dọ̀dọ̀ wọn tán yìí lọ. Ọlọ́run náà sì ni wọn ìmọ̀ gbapò fún wọn. Kí ló dé tọ́lọ́run rẹ tí ò fi bá wọn jà ń jọ náà? Àgbẹ̀ Musa ò lè rí nǹkan kan wí. Ìgbà tí ò rí hújà tí ó fọ̀ fún yìí, òun lọ́wọ́ á dá a padà fún Fìràwọ̀nà wípé ẹ̀límù ha ẹ̀ńdàrọ̀ bèbè kìtàbí. Èyí tó wí ìmọ̀ rẹ̀ ọ̀dọ̀ ọba mi tí mo wí yìí náà ló tún wà. Òun lọ́ mọ ń tọ́fà tí ò fi pa wọ́n rẹ́.
La yadillu
Rọ̀bí wàlá. La yadillu rọ̀bí. Ọlọ́run ọba mi la yajhalu. Ọlọ́run ọba mi kò gbàgbé. Kò kìí jẹ́ pé Ọlọ́run ọba ọ̀mọ́ kó wọn pa wọn rẹ̀ wàlá yànsá, kò sì gbàgbé àti ṣe bẹ́ẹ̀. Ọkàn wù kọ́ mọ́ pa wọn rẹ̀ náà ni. Ó sì wù kún ọmọ mọ̀nà. Ó fẹ́ kí wọ́n mọ̀nà ló fi ní wá bọ̀.
الذي جعل لكم الأرض مهدا.
Òun ló tẹ́ ilẹ̀ ẹlẹ̀ kalẹ̀ fún yín pẹrẹsẹ.
وسلك لكم فيها سبلا.
Òun ló fi ojú ọ̀nà sílẹ̀ ẹlẹ̀ pé ẹ máa rìn bẹ́ẹ̀.
وأنزل من السماء ماء.
Òun ní ń sọ omi kalẹ̀ láti sánmà fún yín.
فأخرجنا به أزواجا.
Àwa ń yọ nǹkan lákọlábo nínú lẹ́lẹ̀ fún yín pé ẹ máa fi sáyé o.
نبات
Ṣàtà látàwọn irúgbìn tí ò jọra wọn. Ọba òun náà ní ń fún gbogbo oko yín, òun ní ń fún olómi tí fi ń yọ irúgbìn jáde. Òun lọ́ba tí ń sọ.
Kulu.
Ẹ máa jẹ washrabu. Ẹ sì máa da gbogbo àwọn ẹranko yín, ẹ máa dà wọ́n.
Inna fi dhalika laayatin.
Èyí tá a ṣe èyí o. Àmì kan náà tún ní gbogbo ẹ. Ọlọ́run ni ẹ máa jẹ, ẹ máa mu, ẹ máa da ẹran, ẹ máa gbádùn ayé. Àmì ní tẹ́ fi máa kọ́ bá kan ní ṣe yìí. Ṣé ìwọ lọ ń rọ̀jò, ìwọ lọ ń ṣe gbogbo ẹ̀? Lèkún lè nà ha ní wọ́n dọ́gbọ́n náà ń kò bókù lẹ́kùn lè nà ha. Gbogbo èyí tẹ́ ń rí òun náà yẹ kí eré ó pè náà.
لأولي النهى.
Ẹni eré ẹ bá fako torí ẹ pé ẹ kọ́ mà kọ́ bá kan ní ṣe yìí.
منها خلقناكم.
Ìwọ Fìràwọ́nà mí ní akhalaqnakum. Ilẹ̀lẹ̀ tó jòkó, eré àga tó jòkó yìí, ìsàlẹ̀ tó gbàgà òun sí, ibi yẹ̀pẹ̀ òun, ibẹ̀ láti dọ̀ o.
وفيها نعيدكم.
Ibẹ̀ láti dá ọ padà sí tọ́ bá kú wa mí ní àánú kúríjù kún tààràtà. Ibẹ̀ láyé tó gbé ọ jáde padà tó bá dijọ́ gbéǹde. Ọ̀sọ̀ bá ń fún. Nígbà Fìràwọ́nà ọkọ̀ọ̀kọ́ sọ̀rọ̀, òun lọ́lọ́ lè fèsì ń bì kan wípé ìwọ Musa ó ní ọ̀gbádùn lẹ́nu ẹ̀. Alam nurabbika fina walida. Àkọ́kọ́ ọ̀rọ̀ tí ọkọ̀ sọnù.
Alam nurabbika fina walida.
قال ألم نربك فينا وليدا.
Ibẹ̀ láti bẹ̀rẹ̀ ní alukọ̀tìmọ̀ ibi tá dùn.
ولبثت فينا من
Umurika sinin. Alam nurabbika fina walida. Ìwọ Musa, ìwọ ni ń tọrọ tó ń bá mi hágíw torí argument pọ̀ dáadáa. Gbogbo ẹ̀ lásán á tún já sínú àyà mi. Ìyá yín kọ́ láti tọ́ ni, ìyá yín láti tọ́. Nurabbika fi alam nurabbika lámú yẹn tọ́ba àdìjọ́ mẹ́jọ ń bẹ̀ láti gbé ẹ wàá sọ iṣẹ́ tí lámú yẹn máa ṣe. Lam arfu nafi àbí iṣẹ́ wo ní í ṣe a sọ àtàwọn hurufu nafi a ṣàlàyé. Ṣé ìyá yín ká ti tọ́ wàlàbí sàfihàn mí ní òmùrí kàsí níná tébó lògbà tọ́pẹ́ ìyá yín tó fi dàgbà. Wà fa'alta fa'alata kallati fa'alta. Ẹ̀wò lóga. Wà fa'alta fa'alata kallati fa'alta. Ta ẹ̀dá wo ló lè sọ lárúbáwá bẹ́ẹ̀? Kọ́dọ̀ ọmọ lárúbáwá ò ní sọ bẹ́ẹ̀. Wà fa'alta fa'alata kallati fa'alta. Ọ̀ á ṣe ẹ̀wọ̀n gan Fìràwọn náà sọ pé ọ̀pá yẹn ẹ̀wò pákéjì tó lágbára. Wà fa'alta fa'alata kallati fa'alta. Ó sì ṣiṣẹ́ ẹbú tó ṣe ń jò ní.
وأنت
Wa anta minal kafir. Òun la fi sọ fáwọn ọmọ ìyá wa wípé ẹ má mọ̀ pé kèfèrí káfìr káfìr káfìr. Kìí sàwọn kèfèrí tí ń bọ òòṣà nìkan ní kèfèrí. Àwọn jama'a bayna ṣíríkì wal kúfùrù ni. Ẹni wọ́n bá ti jẹ́ lẹ́bọ tí ń bọ̀ òòṣà, mùṣírìkù ni wọ́n pè wọ́n. Àmọ́ kúfùrù ti tẹ̀lé wọn. Wọ́n kò ṣe kúfùrù àìmoore kún ó tó di ẹlẹ́bọ. Àmọ́ kèfèrí ń bẹ nínú mùsùlùmí. Kèfèrí kò síbi kèfèrí ò sí. Gbogbo ẹni Ọlọ́run bá ṣoore fún tí ó bá lè dúpẹ́, kèfèrí ni. Gbogbo ẹni Ọlọ́run bá ṣoore fún tí ò lè dúpẹ́, kèfèrí ni. Kìí ṣe mùṣírìkù, kèfèrí ni. Ok, òun ló fi lò ó fún Musa. Kí Fìràwọ́nà tó yẹ pé kèfèrí ọ̀sẹ̀ bọ ògùkù kèfèrí ni, ó tún wá pe Musa kèfèrí. Wa anta minal kàfèrí. Inú kèfèrí ni wọ́n náà wà. Wọ́n já pé aláìmoore nù ni. Ee, kìí ṣe kúfúrú ìbádà ló ṣe, kúfúrú ìbádà kọ́. Kò mọ oore tí Fìràwọ́nà ò mú oore tí mo ṣe fún ọ nù ni. Irú àwọn ọ̀rọ̀ báyìí, irú àwọn ọ̀rọ̀ tí Fìràwọ́nà sọ yìí, alam nurabbika fina walida. Gbogbo àfà yóò wù láyé tó bá rí ẹni Ọlọ́run gbéṣẹ́ fún, wọ́n bá jọ méke tí wọ́n sì jágbà, ó ti ń lọ àfà bọ̀ wá kó tó dé. Ọwọ́ arọ́ méke tọ́lọ́run fàyọ lójijì inú ìjà àfà. Ọwọ́ adé ta wá fojú kéré ẹ̀, àbọ̀ fojú yẹ̀yẹ́, àbọ̀ fẹnu yẹ̀yẹ́, àbọ̀ wípé ọmọ jó ni wọ́, huwa minal kafirin. Torí gbólóhùn tí Fìràwọ́nà sọ ń jọ̀hún ni pé wa anta alam nurabbika fina walida. Gbólóhùn Fìràwọ́nà gan gbólóhùn kèfèrí ni. Pé ẹ bá ju ọ lọ, n ti ń dààmú ẹlòmínú. Ọmọ jó ni, ọmọ èké ni, ẹ bá àwọn jọ máa gbá bọ́ọ̀lù ni, alọ́mọ èké ni. Sojú àwọn ẹ̀fẹ́ yẹ wọ́n lè ṣe wáyé gan mi ṣẹgbẹ́ ẹgbẹ́ mi. Ẹni tí ó bá dáa fún ni máa pa ìtàn tí ò dáa, ìtàn bú ẹnu ẹni tí ò dáa fún lẹ́ẹ̀tì bá. Ọlọ́run a máa rán àwọn ọmọ kékeré ń ṣe àgbé wọn dìde lójíṣẹ́. Wà á tẹ iná ulẹ̀ hùn kí màá gbọ́ bí ya. Àwọn kan àmọ́ wọn ọ̀pọ̀ ẹ̀sà ni wọn, àwọn sínú síbà ẹni tí ó wà lásìkò kó máa gbá bọ́ọ̀lù kí ìyá rẹ̀ wá ní. Lẹ́gbẹ̀ẹ́ wa ó tó kiri ọ̀run lọ ń gbá bọ́ọ̀lù nù ni àsìkò ní ni ó wà. Ẹni tóun sì ń lọlé kéwú lọ́wọ́ tọ́jà àfà tí ń dà àfà ó ti dàgbà, ń sì ń kéwú lọ́wọ́ tí ìpalẹ̀ máa kó òun fi jí sí Ọlọ́run, ń ṣe wàhálà rẹ̀ lọ́wọ́. A sì rọ méke tí ń pìlè bọ́ọ̀lù lọ́wọ́ ń kéke tí yóò wí pé oyin tó lè gbá bọ́ọ̀lù kọ́ òun kò ní wá gbóúnjẹ rẹ̀, á sì pé àgbè rìsáàlà lé lọ́wọ́. Irú ẹ̀ ló ṣe fún Ṣéhù Jamiu àmì Ọlọ́run.
Masha Allah.
Àfáà àmì Ọlọ́run, irun tó ṣe fún un. Àsìkò eré tí wọ́n wí pé ẹ lè pè wá, yé mọ Jamiu wá, ọlọ́wọ́ lè gbá bọ́ọ̀lù kọ́, ẹ pè wá, kò ní wá gbóúnjẹ rẹ̀. Àsìkò òun ni Olúwa gbé òun dìde pé wọ́n máa ṣe rìsáàlà òun. Àsìkò ẹni méjì ní wá jẹ́ irú ti Ṣéhù Jamiu àmì Ọlọ́run méjì ní jẹ́. Ọ̀kan ń bẹ tó yẹ pé wọ́n pákéjì ẹ̀ ni, ọ̀kan ń bẹ tó yẹ pé Ọlọ́run lọ pákéjì nǹkẹ́, Ọlọ́run lọ́ràn gan. Èyí tó yẹ kó bá pákéjì ẹ̀ ni, ó ti bá àwọn tó yẹ pé àwọn kan táwọn máa kéwù ni wọ́n fi ọ̀rọ̀ sí lẹ́nu wípé ọ̀yá máa wí báyìí kún ó fi máa rí Nǹkan gbà ọgbọ́ tó bá lò dógùdá kan tí ó fi bọ́ sí sínú rọ́ṣúdì, gbogbo ẹ̀ dàrú, yọ ẹsẹ̀ wá balance, yọ ẹsẹ̀ wá bẹ̀rẹ̀ èyí tó yàn wá látọ̀dọ̀ Ọlọ́run gan. À ń bọ̀ ẹ pé ti àmì Ọlọ́run, àfáà Jamiu àmì Ọlọ́run, ń bọ̀ jẹ́ pé tiẹ̀ pákéjì àtọ̀dọ̀ Ọlọ́run ni Ọlọ́run lọ pákéjì ẹ̀ bẹ́ẹ̀ fún òun lọ́ fà á tẹ lódò ní tí ó yìí tó lò ó dọ̀la tí ó sì lò ó kalẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run lálùbáríkọ́ láwọn àgbàlagbà. Ẹ kí ló pé?
20 years anniversary.
20 years anniversary, 20 years anniversary yẹn, ẹ fi mọ̀ rò pé 20 years ọ̀hún gan tábà àmì Ọlọ́run fẹ́ ṣe yìí, 20 years ọ̀hún gan, ó gbọ́dọ̀ já sí wípé bọ́yá ń gbà tí ó padà tún bọ́ sí
Nígbà tí wọ́n dá Ayatollah.
Ẹ̀hẹ́n, tó dá Ayatollah yìí lẹ̀ ni, àmọ́ kì í ṣe 20 years ìgbà títí ń ṣe dáwà bọ̀ wá. Bẹ́ẹ̀ bá wo éjì ìgbà tí ń ṣe dáwà bọ̀ lọ́dún ọ̀hún, mo ra késẹ̀tì Èkó, mo lọ lọ́dún náà, mo wá ra késẹ̀tì yẹn, mo ti ra késẹ̀tì ẹ pé èmi kàn ń kọjá lọ ní ríà ìjọra yẹn ni wọ́n wá ń pìlè rẹ̀ ró pé bò, mo wá dúró báyìí, wọ́n wá rí tí wọ́n gbé ọmọ náà sí, wọ́n kà gbé báyìí dé sẹ́rí stage ni gbé àwọn àbílí ọ̀rọ̀ kan wá ń jáde lẹ́nu ẹ̀. Ah, wọ́n á ní àkọ́kọ́ náà ní wípé kò pọ́sibù kírú ọmọ èké yìí ọmọ sọ̀rú ọ̀rọ̀ yìí lẹ́nu. Ah, nǹkan kan bẹ tí ń sọ̀rọ̀ lára ẹ̀. Ẹni ọba mọ ìgbà òun ni ó mọ̀ wípé ntọ́ bá wáyé nu. Mo wá ra késẹ̀tì ń jọ náà. Ńgbà mo wá ra késẹ̀tì, èmi wá délé, mo wá dé lọrin padà. Ńgbà mo dé lọrin, mo wá tíkẹ́ẹ̀tì bó wọn á ń wò. Ah, irú èwo tún lè yìí? Wọ́n wò láwọn ní báyìí, wọ́n fàdí kí n bà sí báyìí. Àmì ẹ wà rí àwọn èrò tí wọ́n lọ bìbà. Ókè, wọ́n wá gbé káàkiri gbogbo òlú bẹ́ẹ̀ láti máa sọ̀rọ̀ Ọlọ́run bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tí wọ́n jáde lẹ́nu àfáà Jamiu àmì Ọlọ́run nígbà náà ó kọjá ọ̀rọ̀ tí wọ́n fi rán ọmọ èké, àbí kọjá pọ́lọ́run tó ní ló fi rán ọ wá jẹ bẹ́ẹ̀. Nígbà wá jẹ bẹ́ẹ̀ tí wọ́n ń bá bọ̀ bẹ́ẹ̀, kéèyàn máa wá lò láti gbà yẹn, kò sí, kò tí ì nígbà náà, kò tí ì wọ sínú síbáni kéde sínú rushd. 7 years àbí tọ kéde sínú rushd. Bẹ́ẹ̀ yẹn ọba wa dé sínú rushd, kò sí ọgbọ́n tó bá yẹ pé wọ́n bá àwọn èèyàn ní bá ń tì í bọ̀ lẹ́nu, system ó change. Tó bá ti wá change báwọn, ẹ wà tì nínú ayé yìí, ẹ lè má bá ń kọ̀rọ̀ ayé, ẹ lè bá ní gbangba ayé mọ́, torí pásìkò tí ó yẹ kó wọ gbangba ni wọ́n ti gbé sí gbangba. Àmúgbọ̀ yẹ pọ́lọ́hún fún rẹ̀ lọ́ràn bí rìsálà tí wà bí kàlámì tó yẹ pọ́lọ́hún ló fi ràn tí wọ́n ti gbé sẹ́rí stéèjì ń bà òun ní òkú òlérí stéèjì mọ́dún níyì.
Allahu Akbar.
Àyẹ̀wò ọmọ yà wá àfa àtọ́ wá pàdé àfa Jamiu àmì Ọlọ́run níta tí wọ́n ti fi ẹnu pé àwa àgbàlá wa, tí wọ́n ti fi yẹ̀yẹ́ rẹ̀, táwọn náà wá sí stéèjì mọ́ lónìí.
La ilaha illallah.
Gbogbo irú ẹ̀ ní Fìràwọ́nà ṣe òun pé alámúnú rabbika fina wàlídà. Gbogbo ẹni ọba ti fẹ́ràn kọ́ máa wípé ọmọ àṣẹ lè yọmọ èké yìí, ẹni ọba ti fẹ́ràn rẹ̀ tí ó máa wípé Ọlọ́run aṣọmọ mi yóò wáyé lágbà, ẹlòmíì ó wáyé lágbà, tó bá wá yá yóò padà sọ̀dọ̀, tó bá yá yóò tún padà sàgbà. Ọ̀gbọ́ èyí táfà Jamiu àmì Ọlọ́run ṣe yìí gan á tún pè lọ́dọ̀, torí pé ìlò àgbà àkọ́kọ́ ó ti lò ní wọ́n ń sọ̀dọ̀ lọ́wọ́, yọ ẹ̀sẹ̀ tó wá lo àgbà. Ẹlòmíì wá wáyé lágbà, ọ̀dọ́ ni ó lò tí ó fi kú, kò ní sí ń kó àgbà mọ́. Ọ̀gbọ́ ẹlòmíì sì wáyé lọ́dọ̀, ọ̀sàyé lọ́dọ̀, ó sì kú lọ́dọ̀. Ẹlòmíì sì wáyé lọ́dọ̀, yọ sáyé ní àgbà, yóò kú lágbà. Ẹlòmíì àwáyé lọ́dọ̀, asáyé lọ́dọ̀, apàdà kú lágbà. Gbogbo ẹ̀ bọ́lọ́hun ti yanjú gbogbo ètò nù ni. Èyí tọ́lọ́hun bá ṣe fún kó wá kó wọ́n gbà fọlọ́hun, ká gbà fọlúwa ní sinmi o, ká gbà fọlúwa ní sinmi, ká dára ó ṣe kọlá ìgbà. Ká gbà fọlúwa ní sinmi, ká gbà fọlúwa ní ká gbà fọlúwa ní kádàrá ó ṣe kọlá ìgbà. Pẹ̀lú ògùn Ọlọ́run, níjọ́ Tuesday, ọ̀rọ̀ Musa yẹn ẹ̀rí kó ó yẹ kó tó bẹ hálùkọ́ méjì àbí mẹ́ta ká tó yanjú ọ̀rọ̀ rẹ̀ tán. Báwọn yẹn bá sì ń tẹ̀lé wa, kọ́lọ́run wọn sọ kálukú wọn lẹ́sàn-án rẹ̀. Ó di Tuesday pẹ̀lú ògùn Ọlọ́run, kọ́lọ́run jẹ́ àmà bẹ kọ́fẹ̀mí wálẹ̀ kọ́sán ọgbọ́n yín lẹ́sàn-án rẹ̀. Ọlá subhana rabbika rabbil izzati amma yasifun wasalaamu.